Àbí àrùn tó ń yọ yín lẹ́nu, especially ẹ̀yin tó bá jẹ́ pé ẹ bá ní ìfúnpá tó ga, ìyẹn tá a mọ̀ sí BP. Kò sẹ́ni tí ò ní BP lára, but high blood òun ni ò dáa, high blood pressure ni ò dáa. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ìfúnpá yín ó máa ń ga lọ sókè, tí BP yín máa ń rise, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, kẹ́ẹ̀dẹ̀ ṣàlàyé fún wọn bí ìfúnpá yín bó ṣe rí. Wọ́n ní product tó jẹ́ pé wọ́n máa tà fún yín, ìkan lára àwọn oògùn iléeṣẹ́ wọn tó jẹ́ pé tẹ́ ẹ bá ti lò ó, ó máa bá yín regulate BP yẹn. Bákan náà, ẹ̀yin tí ojú bá ń yọ lẹ́nu tàbí tí inú egungun bá ń dùn, ẹ lè ní arúgbó lẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ lè jẹ́ yín gangan. Generally, gbogbo nǹkan tó bá ti dàbí ìṣòro, àìsàn tàbí àrùn, ẹ máa pè wọ́n níléeṣẹ́ OEA. Ẹ jẹ́ àgbọ̀polówó wọn, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ́ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lè ṣe gbọ́ yẹn. Ẹ wá jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA kádẹ́tẹ̀ iwájú straight lórí ètò. Fáfàní gbogbo ẹ̀yin tó jẹ́ pé nọ́mbà yẹn ẹ gbọ́ dáadáa, àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn nọ́mbà ọ́fíìsì wọn ni, ṣùgbọ́n nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá pè gangan, ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, àwọn náà máa gbé. Nọ́mbà tó wà lọ́wọ́ ọ̀gá tó ní iléeṣẹ́ gangan òun ní +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà yìí ló wà ló jẹ́ ti chairman iléeṣẹ́ gangan. Ẹ pè wọ́n kẹ́ ẹ sọ bí tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń gbọ́ wọn, àbí bí tẹ́ ẹ bá wà, wọ́n dẹ̀ máa bá yín DHL ránṣẹ́. Tó DJ Babjé.
Bàbá.
Ẹ jókòó dáadáa kẹ́ ẹ sọ fáwọn èèyàn pé kán máa ṣíà ẹ̀.
Wọ́n ní kí jẹ́ kẹ́ mọ̀ wípé kẹ́ máa ṣíà ẹ̀ ló máa pè.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí rédíò, tẹ́ ẹ wà lórí Facebook wa, tẹ́ ẹ ń wò wá látòrí Facebook, ẹ máa ṣíà ẹ̀.
Wọ́n ní kẹ́ máa ṣíà ẹ̀.
Ẹ já sọ̀rọ̀ nípa King Wasiu Ayinde Marshall
Ẹ bó kó lọ fà.
pẹ̀lú pilot tó wa aeroplane Blue Jet. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ l'Àbújá láàrin Wasiu Ayinde àti pilot. Ẹ já sọ̀rọ̀ nípa ẹ̀. Ta ló jẹ̀bi gan?
Ìròyìn náà sọ̀rọ̀, ó ní ọjọ́ burúkú èṣù gbomi mu, ó mà lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé nílùú Àbújá. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí ìròyìn gbé káàkiri nípa Wàsíù Àyìndé? Ẹ jẹ́ kí n kọ́kọ́ jábọ̀ bí ìròyìn kọ́kọ́ ṣe sọ. Lẹ́yìn tí n bá ti jábọ̀ ìròyìn yẹn tán, a máa ṣẹ̀ wá ṣe àlàyé míì tá a gbọ́. Ọ̀rọ̀ Wàsíù Àyìndé àti pilot, ǹjẹ́ ẹ mọ̀ pé ó ti lé débi pé wọ́n ti fi òfin de Wàsíù Àyìndé wípé kò ní í wọ bàálù fún oṣù 6?
6 months.
Láti jáde kúrò nínú Nàìjíríà ní o, àbí láti rìn nínú ìrìn àjò. Ó lè máa wọ mọ́tò káàkiri nínú Nàìjíríà o, ṣùgbọ́n wọ́n ní tó bá jẹ́ bàálù. Ìròyìn gbé jáde, ó ní wọ́n fi òfin de Wàsíù Àyìndé láti máa wọ bàálù fún oṣù 6 lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí ó mú gbajúmọ̀ onífújì ní Wàsíù Àyìndé di ẹni tí ó dínà mọ́ bàálù pé kò ní í fò. Ìròyìn náà sọ̀rọ̀, ó ní Máyégún, ẹ̀yin náà bá mọ̀ ṣe bẹ́ẹ̀. Bàálù tẹ̀ ń wò yìí, èèbò tó ṣe gan-an kò dá mọ̀ débi-débi pásẹ́njà lásán kọ́ wá dúró síwájú bàálù pé bàálù ò ní lọ.
Kò ní lọ.
Wọ́n ní ẹni tó bá nawọ́ sọ́nà tó ní ká má kọjá, ibi ọwọ́ ẹ̀ bá gùn dé ibẹ̀ ló mọ̀ o. Wọ́n ní ọ̀rọ̀ tí à ń sọ yìí, iléeṣẹ́ tó ń rí sí ìrìn àjò afẹ́fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní wọ́n ti fi òfin de ẹni tó ń pè ní Máyégún ilẹ̀ Yorùbá o, wípé kò lè wọkọ̀ òfurufú fún oṣù 6 ní Nàìjíríà. Nigeria Civil Aviation Authority, NCAA, wọ́n ní wọ́n gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tí ọ̀gá olórin Fuji náà tó dúró níwájú bàálù tó ń bọ̀, eléyìí tó ń bọ̀ lẹ́kọ̀ọ́ láti ìlú Àbújá. Àbújá níṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Bàálù yẹn ń bọ̀ wá sékòó.
Ó ń bọ̀ sékòó.
Ọjọ́ Tuesday tó lọ ló ṣẹlẹ̀. Wọ́n ní pẹ̀lú àṣẹ tí wọ́n ń tẹ̀lé, ní ìbámu pẹ̀lú àṣẹ mínísítà tó ń rí sí ìrìn àjò òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn agbẹjọ́rò àgbà Festus Keyamo, ó ní NCAA wọ́n fi òfin de K1 The Ultimate pé odidi oṣù 6 kò ní lè wọ bàálù o. Ó lè máa gbé mọ́tò kiri, ṣùgbọ́n kò ní lè wọ bàálù. Nínú àtẹ̀jáde tí Keyamo tó fi sí ojú òpó X rẹ̀ ní ọjọ́bọ̀ Thursday, ìyẹn lónìí gangan, lórí ìṣẹ̀lẹ̀ náà ló ti ní igun méjèèjì tí ọ̀rọ̀ náà kàn ní ló jẹ̀bi. Mínísítà náà sọ wípé Wàsíù tó lọ́ọ́ dènà dé bàálù, wọ́n ní ó hùwà tó tako àlàáfíà. Ó ní bẹ́ẹ̀ sì ni àwọn awakọ̀ bàálù náà tó gbéra láì tẹ̀lé òfin ìrìnnà níwájú ẹni tó dènà dè wọ́n, wọ́n láwọn náà jẹ̀bi pẹ̀lú. Mínísítà náà ó sọ pé òun kí àwọn aláṣẹ iléeṣẹ́ náà tí wọ́n tètè fún àwọn awakọ̀ méjèèjì náà ní ìdádúró títí tí wọ́n yóò fi parí ìwádìí lórí ìwà tí wọ́n hù. Kìyàmù ní ṣùgbọ́n Wàsíù Àyìndé pàápàá kò gbọ́dọ̀ lọ láì jìyà, torí pé òun gan fún rẹ̀, wọ́n ní baba gan wọ́n ta ìpá sí òfin ìwà tí wọ́n hù yẹn, wọ́n ní kò dáa. Wọ́n ní iléeṣẹ́ tó bá tàpá sí òfin yìí yóò fi ìwé àṣẹ rẹ̀ yóò fi di i. Báyìí ni mínísítà náà ló ṣe pàṣẹ wípé kí wọ́n fi orúkọ Wàsíù Àyìndé sí abala àwọn tí kò ní lè wọ ọkọ̀ òfurufú èyíkéyìí lásìkò yìí fún oṣù 6 ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní iléeṣẹ́ bàálù tó bá wá ṣe mistake tó bá gbé Wàsíù Àyìndé, wọ́n ní a jẹ́ pé license tí wọ́n fún wọn òun ni wọ́n jù sínú igbó fúnra wọn yẹn o. Bí iléeṣẹ́ ọlọ́kọ̀ òfurufú kan ní ilẹ̀ yìí tàbí níbikíbi tó bá tàpá sí òfin yìí tí wọ́n gbé Wàsíù Àyìndé rin ìrìn àjò kankan, wọ́n ní kélé òfin òun làwọn fi gbé wọn. Kò ń ṣe pé àáfàá tàbí pásọ̀ ló sọ̀rọ̀ yìí, Festus Keyamo òun ló sọ bẹ́ẹ̀. Ó ní ìjọba yóò gbé ìgbésẹ̀ náà, yóò sì gbẹ́sẹ̀ lé ìwé àṣẹ tí iléeṣẹ́ bẹ́ẹ̀ tó fi ń ṣiṣẹ́. Bákan náà ni olùdarí àgbà tí ó ń rí sí àlàáfíà àwọn oníbàárà níléeṣẹ́ NCAA, Michael Achimugu, òun náà sọ lọ́jọ́bọ̀ Thursday pé gbogbo àwọn tó jẹ̀bi ọ̀rọ̀ yìí ni yóò fojú winá òfin. Bí a ṣe ń wí yìí, oṣù 6 gbáko ní arìnrìn-àjò yìí kò fi ní lè fò lókè ní Nàìjíríà. Ó lè máa fò lábẹ́ ilẹ̀ o, ṣùgbọ́n lókè, Achimugu ó ní kò ní sí nǹkan tí ó jọ. Bí àwọn kan ṣe ń sọ pé Wàsíù Àyìndé ó lẹ́nu, ó sì mọ ààrẹ Tinubu bí ẹni mọ owó, bẹ́ẹ̀ ló ṣe mọ Tinubu. Ó ní síbẹ̀síbẹ̀ kò lè gbà sílẹ̀ nínú èyí. Gẹ́gẹ́ bí Achimugu bó ṣe wí, ó ní ààrẹ Tinubu pàápàá Ó fẹ́ràn ìdájọ́ òdodo.
Bẹ́ẹ̀ni.
Ó níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní Wàsíù Àyìndé yóò fi mú kó ata òfin. Tó ìròyìn míì jáde níbi tó ti ní Wàsíù Àyìndé sọ tẹnu rẹ̀ lórí wàhálà tó yìí ó dá òun àtàwọn òṣìṣẹ́ bàálù pọ̀ l'Àbújá. Ògbóǹtarìgì akọrin fújì ní Wàsíù Àyìndé Kwam One, òun náà ti fèsì sí ìròyìn tó ń lọ pé ó hu ìwà ìbàjẹ́ ní pápákọ̀ òfurufú nílùú Àbújá ní ọjọ́ 5 oṣù kẹjọ. Ṣáájú ni ìròyìn sọ pé Kwam One gbìyànjú láti gbé ọtí líle wọ inú bàálù ValueJet kan eléyìí tó rìnrìn àjò láti Àbújá lọ sẹ́kọ̀ọ́, tó sì kùnà láti gbọ́ gbogbo àlàyé àwọn òṣìṣẹ́ bàálù. Ìròyìn ọ̀hún nínú àtẹ̀jáde eléyìí tí àwọn àjọ tó ń mójútó ìrìn àjò bàálù FAAN tí wọ́n fi síta, wọ́n ṣàlàyé pé Wàsíù Àyìndé ó da ọtí lé àwọn òṣìṣẹ́ bàálù lórí, èyí tó mú kí wọ́n ó lé jáde pé kò ní í wọ bàálù. Lẹ́yìn èyí ni akọrin náà ló dúró níwájú bàálù pé bàálù tẹ̀ ń wò yìí àtàwọn èrò tó kó kò ní lọ bí kankan o, òun ò fi bóun ṣe tó hàn wọ́n, tó sì jẹ́ wípé díẹ̀ ló kù kí bàálù náà kó kọlù nígbà tí bàálù ń gbìyànjú láti fò. Àmọ́ nínú àtẹ̀jáde tí agbẹnusọ Wàsíù Àyìndé fi síta, ó ní ìròyìn tí ó ṣẹlẹ̀ yìí ó ló lè ṣì àwọn èèyàn lọ́nà o, nítorí pé òun da omi àlàáfíà rú ní pápákọ̀ òfurufú. Agbẹnusọ fún Wàsíù Àyìndé, Kúnlé Rasheed, ó sọ pé K1 kò fi àsìkò kankan wu ìwà tí ó lè fi ẹ̀mí ẹnikẹ́ni sínú ewu tàbí tàpá sí òfin ìrìn àjò òfurufú. Ó ní omi mímu lásán ló wà nínú nǹkan tí Wàsíù Àyìndé gbé dání. Ó ní tako ìròyìn tó ní ọtí líle ni omi tí wọ́n fún un ní ibùdó ìsinmi ní pápákọ̀ òfurufú, olómi náà ni ó gbé dání, ó sì fẹ́ mú nínú bàálù ni. Gbogbo ìgbìyànjú rẹ̀ láti ṣàlàyé ọ̀rọ̀ yìí òun ló já sí òfo. Bákan náà ni agbẹnusọ K1 ṣàlàyé pé irọ́ pátápátá ni ìròyìn tó sọ pé olórin náà ó dúró níwájú bàálù ta kí màá yẹn má sọ̀rọ̀ mọ́jà rẹ̀. Ṣé báwọn èèyàn rí fídíò?
Lọ rí fídíò náà.
Ẹ gbọ́ bí mo ṣe kà débẹ̀ yẹn, bí mo ṣe kà débẹ̀ yẹn, ẹ rí i pé mo dákẹ́.
Inú kan ti ń bí ẹ̀yìn. Inú mi tún bí mi pé Aláàjì bó lẹ tún lọ yìí.
Inú ò tiẹ̀
You dey carry me go, you dey carry me go where I no know lele.
Ó ní Wàsíù Àyìndé òfìgbà kankan dúró síwájú
síwájú bàálù. Sẹ́yìn bàálù ni, sẹ́yìn bàálù níbi tá a rí yẹn ni.
Ìtẹ́niyẹn sọ̀rọ̀ dáa, èèyàn máa ń sọ òdodo bó ti wulẹ̀ kòkòrò tó.
Agbẹnusọ àbá.
Agbẹnusọ ni.
Fún Fún K1, ṣàgbẹnusọ àbí lọ́ọ̀yà?
Fún K1. No, agbẹnusọ lásán bíi Bíi spoke, bíi PA kan, spokesperson ni.
Agbẹnusọ. Fẹ́ni bóyá lè ní.
Ẹ gbọ́.
Mo tún fẹ́ fún iṣẹ́ ni tẹ́lẹ̀.
Ẹ gbọ́ ohun tó sọ ni.
Fẹ́ni bóyá kí n fún níṣẹ́ ni tẹ́lẹ̀.
Ẹ gbọ́ tó sọ Ẹ gbọ́ tó sọ ni.
Bóyá lọ́ọ̀yà ni.
Ó ní Wàsíù Àyìndé ò fi ìgbà kankan dúró síwájú bàálù.
Irú lọ́ọ̀yà, irú àwọn lọ́ọ̀yà tèmi like
Àwọn tó máa
Àwọn ilé máa ń tìyàn pa.
Àwọn náà wọ́n máa ń kó bá oníbàárà wọn.
Òun náà ni mo ṣe sọ pé mo ní iṣẹ́ tí mo fẹ́ fún.
Ó ní Wàsíù Àyìndé ò fi ìgbà kankan, fídíò tó wá jáde tàbí
Fídíò tó jáde, ṣé AI ni?
Ẹn tó bá ṣe mistake, ẹ jẹ́ ká bá wípé bàbá ẹ ṣe tí ò dáa, bàbá ẹ ṣe tí ò dáa.
Tó bá ṣe
Now, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, a sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share ẹ fẹ́yìn tẹ́ wà lórí Facebook.
Bẹ́ẹ̀ni.
DJ Babji.
Bàbá.
Ẹ wọ̀rọ̀ tí ẹyẹ tó jẹ́ agbẹnusọ Wàsíù Àyìndé sọ yìí. Lóòótọ́, ibi téèyàn bá ti ń jẹun, Èèyàn ò ní fẹ́ kó bàjẹ́.
èèyàn ò ní fẹ́ kó bàjẹ́.
But ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì wà tó jẹ́ pé èèyàn á máa sọ òótọ́ ọ̀rọ̀ fún ọ̀gá. Ọ̀gá ń tẹ́ ṣe yẹn, ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin ẹ wápá bàálù yẹn sìn, tó bá lọ bá yín létí níta sọ ìkọlá máa sọ.
Etí tiẹ̀ tó ni àwùjẹ.
Ẹ̀bùn bàálù tó sapá báyìí.
Àwùjẹ.
Kéwà Ọlọ́run ní kan smart.
Ọlọ́run ni.
Tọ́nà ọ̀bà gbọ́n kankan bẹ̀rẹ̀ ikú tí ò bá parí tó bá sì ní fìlà ọ̀yà dúpẹ́ orí wọn ni kíníyàn bàbá o.
Fẹ́wù ni.
Nígbà tí apá bàálù bá wà ní gbọ́ rí pé yẹn já náà mọ́ bàálù lẹ́nu rí.
Mi èmi gan ò gbọ́ rí.
Níjọ́ tí mo ti wà Torí mi ò mọ téèyàn wà déwájú bàálù débi pé yọjà náà mọ́ bàálù lẹ́nu, ṣùgbọ́n
Kéwọn àlàkọ́kọ́. Ọlọ́run ló mọ tó jẹ tẹ́lẹ̀ ẹ̀kún tó fi ṣe kun gbẹ̀ngbẹ̀ gbẹ̀ngbẹ̀ sọlọ́dẹ ni.
Now, wọ́n ní wọ́n bọ́ síwájú bàálù.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí wọ́n náà ti ń bọ́rọ̀ bọ̀ rèé, wọ́n náà fẹ́ board ṣẹ̀dẹ̀ pé ẹlòmíì wà tó jẹ́ pé ipò tó bá wà á fẹ́ rò pé ṣé òṣìṣẹ́ airline tó jẹ́ pé ó kàn ń gba 300,000, ṣé òun ló fẹ́ máa bá mi sọ̀rọ̀ Ẹ tó ní bàálù gùn tó bẹ́ẹ̀ kó bá mi sọ̀rọ̀ tó ń bá mi sọ yẹn.
Ló fẹ́ máa bá mi fà á. Bẹ́ẹ̀ ni.
So mo rò pé yẹn ni K1 try láti ṣe. Wọ́n náà sọ pé kò ṣe mọ́ ṣẹlẹ̀ sáwà náà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní ike kódà ẹ wò díje wáyé kí kinní náà kò mọ́jú kékeré báyìí lọ.
Bàbá. Mo mọ̀.
Wọ́n á ní tó bá ti ju 100 milligram àbí nǹkan lọ, Wọ́n á léèyàn ò ní lè mú wọ inú bàálù.
Aláàjì. Ibi tẹ́ ẹ sọ tẹ́ ẹ ti parọ́. Ọ̀rẹ́ mi tó wá lọ́jọ́ bẹ́ẹ̀ di màmá bẹ́ẹ̀ ṣítọ́ ló ń gbé travel. Ṣé mọ́ bí tó ti dá padà? Ẹ mọ́ bí tó ti dá padà? Wọ́n dá padà ní Egypt. Wọ́n tó wọn àti ṣítọ́ ẹ̀ padà sí Ghana láti Egypt.
Ó tiẹ̀ try.
Wọ́n ti jẹ́ kó fò mí wọ́n tẹ̀ ti fowó ṣe é, ó ti lọ.
Ó tiẹ̀ try
Wọ́n wá fẹ́ ṣe transit lọ́hùn yẹn.
Ó try tí.
Wọ́n fẹ́ ṣe transit.
Wọ́n á ní kí leléyìí ó ní ṣítọ́ lọ́mọ ṣítọ́ bí o ti ń bọ̀.
Ṣítọ́ ni Wọ́n ní kó padà kọ́ lọ́dà.
Lọ́mọ ṣítọ́ bí o ti ń bọ̀.
Ó torí ṣítọ́.
Ibi tí mò ń lọ ni pé tẹ bá mú pef, ṣẹ̀gbọ́n àwọn pef yẹn, wọ́n máa ń kọ ìmí 100 ml, ìmí 120. Tí wọ́n bá rí 101 ml, wọn nígbà kẹ́ mú kọjá láàrin wọn.
100.5, wọn ò ní jẹ́ kọjá.
So now, ibi táwa ń lọ ni pé wọ́n nígbà tó wá bí Máyégún léèrè pé, "Ah, bàbá gbajúmọ̀ ní gbogbo yẹn ló dẹ̀ mọ̀ yín. Ike tẹ́ mú dání yìí, kó jẹ́ pef ló wà níbẹ̀ ni o, ó jómi ni o, ó jẹ́ anything ni o, ó ti ju 100 ml lọ." Wọ́n níbẹ̀ lára bàbá tí a rò pé, ah, ta ni wọ́n tó kàn máa bá mi sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ yẹn mo mú ke lọ́wọ́, ṣé ke ló máa ní kí bàálù máa fò? Eré ni àwàdà ni. Wọ́n náà yẹn bá yarí pé ẹ̀ ní kọjá. Ah, bí bàbá Máyégún kan sì kì náà bá da omi ní everybody believe pé wà nù ẹ̀. But by the time tí bàbá rò pé, ah, ṣe pé normally kò yẹ kí bàbá ó da kíní yẹn lé òṣìṣẹ́ bàálù lórí. Ìgbà tí òun ṣe pé bóyá kaṣọ mọ́ wọn lọ́rùn tó bá wọn jà. Inú bí wọn, wọ́n ṣe pé kí ló fẹ́ ṣe, wọ́n dàlé lórí. Inú bó ṣe dàlé lórí làwọn èèyàn tó mọ̀ pé ọtí ló wà nù ẹ̀.
Ọdún tí ló wà nù ẹ̀.
Wọ́n nígbà tó ga ìyẹn míì tó dé, ẹni tó tó jọ̀gà àwọn pápátá ń bẹ̀ tó náà tó ń support òṣìṣẹ́ rẹ̀, ẹ̀gbọ́n àwọn náà fún ọ láṣẹ pé nǹkan báyìí ni kẹ́ ẹ máa ṣe. Bí yẹn náà ṣe sọ̀rọ̀ jù, wọn náà tó dà sí yẹn náà lára. Ìwà ta ni ò mú mi òní Máyégún wù. Ṣe rí ẹni tó bá tẹ bá kéwà, orin wo là ń pè lọ́wọ́ sí ká tó bẹ̀rẹ̀ program?
Ẹ orin wọn náà ni.
Ṣé bó ni kéwà ni?
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ẹni tó bá fẹ́ràn èèyàn tí ò dẹ̀ lè bá olúwa èso tọrọ, ọ̀tá lonítọ̀hún jẹ́ sí ẹni tó nífẹ̀ẹ́ yẹn. K1 dẹ̀ máa ń sọ̀rọ̀ kan, DJ Babji.
Bàbá.
K1 gangan fúnra wọn, wọ́n máa ń hate àwọn èèyàn tó jẹ́ pé máa ń wà pẹ̀lú èèyàn tí wọ́n dẹ̀ nílé bá wọn sọ̀tọ̀.
Bá wọn sọ tọrọ, bẹ́ẹ̀ ni.
K1 fúnra wọn jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n láì kéèyàn súnmọ́ wọn kó má lè sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn. Wọ́n máa ń believe pé eye service lẹ́ni yẹn ṣe. K1 ń tẹ́ ṣe yẹn ò dá lóòótọ́. Wọ́n ní kẹ́ ẹ bá gbé kinní yẹn wọlé gẹ́gẹ́ bí ipò tẹ́ ẹ wà nínú ìlú pátápátá, ẹ ọ̀ya, ẹ gbà, ẹ lọ jù sí dustbin tó bá wù yìí. So agbára ò nídìí kó dé ọ̀dọ̀ àwọn airline débi pé ẹ da ọtí lé wọn lórí pé kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe àbí kankan.
Meanwhile lé wọn
Náà wọ́n nínú wa bí K1, wọ́n da ọtí yẹn lẹ́kan lára àwọn òṣìṣẹ́ lórí. Ọ̀gá ẹ̀ náà tó dé tó fi wọ́n síbẹ̀ náà dé, òun náà wọ́n náà tó dà sí yẹn náà lára. Ìyẹn lọ́wọ́ bí àwọn yẹn nu pé kódà kẹ́ ẹ ní ìyẹ́ ẹ fòdé kò fúnra ara yín ni. A ní jẹ́ kẹ́ ẹ wọnú bàálù yìí.
Bàálù yìí.
Àwọn bá tilẹ̀kùn bàálù And in most cases, tán bá ti tilẹ̀kùn bàálù,
Àwọn fẹ́ lọ dúró. Kò ṣeé ṣí.
Àti padà sí ó máa ń le díẹ̀ o.
President ló kù.
Ẹni yẹn bóyá kó lọ join next flight.
Ó máa lọ join first flight.
Tán bá ti lè tilẹ̀kùn yẹn
Next flight ló máa lọ join.
Àfi ẹni tó lè ṣe, àfi kí president tàbí ẹni tó ní iléeṣẹ́ bàálù yẹn.
Ẹni tó ní iléeṣẹ́ bàálù àbí President, torí tó bá ti tì í.
President. Now, wọ́n ní bó ṣe ti tán ní Máyégún wá rò pé à ẹ mẹ́tẹ̀ ń bá fa ni màá fi bí mo ṣe jẹ́ hàn yín, bàálù tẹ̀ ń wò yìí kọ́ lọ́ọ̀bì kankan. À eré ni àwàdà ni ẹ̀rọ yẹn wá rò pé à bó lẹ̀ ṣe á ní kí bàálù Kí bàálù máa lọ, pilot 12 fẹ́ lò, wọ́n dẹ̀ ti jókòó.
Pilot tó ti jókòó rẹ̀ dì. Wọ́n ti jókòó.
Gbogbo àwọn pásẹ́njà ti pé, kí bàálù dẹ̀ máa lọ. À DJ Babji.
Bàbá.
Eré ni àwàdà ni. Bí Máyégún ṣe dúró, gbogbo yẹn lórí fídíò yẹn.
Gbogbo yẹn lórí.
Mo wá rò pé pilot yẹn, tí wọ́n bá lọ check ẹ̀, ó lè jẹ́ tó ti wá dánfó rí.
Kí lẹ rí?
Ṣé ẹ̀ pé onídánfó àtàwọn agbèrò tí ẹ bá fa wàhálà síjú yín, tí agbèrò dúró síwájú ẹ̀ pé kò ní lọ, àlàyé kò wájú, àfi mọ́tò kọlù ẹ o, àfi mọ́tò kọlù ẹ o, a ti wọ́ọ̀nù ẹ̀. Tí wọ́n bá rí VIO tó ń dánfó bá ti pè tẹ́ni ìbá mú mi, wàhálà ni.
Vi Àbí lásìmọ́.
Tàbí lásìmọ́. Mo wá rò pé pilot yẹn ó ti wá dánfó rí.
Ó lè jẹ́ pé ó ti wá dánfó jẹ́dọ̀ mọ́ yìí.
Torí ṣé onídánfó ló máa ń di, tàbí kó lè má jẹ́ dánfó tèkó, kó jẹ́ mọ́tò ti kọ stéètì míì, ó ṣáà ti wakọ̀ gbòòrò rí.
Tó yẹ pé
Èyí bẹ̀rẹ̀ ti rí mọ́ pé téèyàn kan bá dúró pé ó ní kọjá, àwọn kan one two three, ọkọ̀ fi bàálù sí jẹ́ àdúgbò.
Ó tún fi tì í, ẹ tún ti mú ti bí mọ́ bàálù ti bí tó balẹ̀ jíà.
Bàálù náà mọ́ ní jíà.
Ó ní gear tiẹ̀, gear box yẹ.
Ó náà ní kò ṣe.
Ibà apá abo ló máa ń wà.
Ṣé ẹ pé mi ṣe pilot?
Ẹ tí wọ́n mọ̀ kó ní gear.
Ẹ máa ń ṣe máa ń ju jíà bá náà mọ́ rí gbígbé.
Ó ń ju gear nìyẹn. Ó ti dà.
Ẹ wá Ó ti yé yín.
Aláàjì.
Lédè kan, ibi tí mo ti fura pé pilot yẹn, ó ṣeé ṣe kí òun náà jẹ́ ẹni tó ti wa mọ́tò gbòòrò rí.
Kó wá jẹ́ pé orí òun gan náà ti gbálẹ̀.
Torí bóyá ká pé èbó ló fẹ́ wa bàálù, irú tó ṣẹlẹ̀ yẹn, ká pé bí àwọn international flight ni, ó ṣeé ṣe kí wọ́n má gbéra.
International flight. Wọn ò ní gbéra at that moment.
Tí wọ́n bá rí pé èèyàn dúró síwájú flight yẹn, ẹ mọ̀ àwọn white, ká pé bí àwọn international flight ni, àwọn lè má gbéra, wọ́n lè arrest K1 kí wọ́n fi mú kúrò níwájú bàálù. Bọ̀ eléyìí rò pé à wá o, dúdú bíi tiẹ̀ lèmi náà o, kódà tó di pé bóyá òun di pilot ni, wèrè ti wà ńlẹ̀ o.
Wèrè wà lẹ̀, búrẹ́dì wà o, ẹ̀wà wà o.
Bó ṣe fi bàálù sí jíà, ibi tí mo wá lọ ń bẹ̀ ni pé tí ò bá jẹ́ Ọlọ́run tó ní kí Máyégún kan smart, apá bàálù dédé bí ọgọ́ wọn báyìí ni ọba gbá o.
Ọmọ àgbà o.
Bó ṣe bẹ̀rẹ̀ bí goli pa wọ́n yẹ báyìí.
Wọ́n ló bẹ̀rẹ̀ fi gbórí.
Bàálù lọ ni. Ibi tá a fẹ́ lọ ni pé wọ́n wá dá fídíò kan padà.
ValueJet.
Àwọn èèyàn post fídíò kan after then, wọ́n wá post ọ̀pọ̀lọpọ̀ fídíò tí K1 ti board ọ̀pọ̀lọpọ̀ flight pẹ̀lú the same flask kékeré yẹn. Ọ̀pọ̀lọpọ̀ òyìn òde mọ́ tó wà bẹ́ẹ̀ tí yóò bá jẹ́ kí wọ́n tulẹ̀ àwọn èèyàn lórí náà tó mọ̀ pé bóyá ọtí náà fi sínú ẹ̀. But after then, wọ́n wá post àwọn boarding K1 níbi tó yẹ kí wọ́n lè má mú Flask yẹn dání.
flask yẹn lọ.
Ìbéèrè bẹ̀ ni pé etí ẹlòmíì gbà, ẹlòmíì lè má gbà.
Ẹlòmíì lè má gbà.
Ìgbà míì tẹ bá bá òṣìṣẹ́ mi ní airport báyìí, ẹ máa rò pé ṣó mọ̀ yín bí kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Tó ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé, mo fẹ́ kẹ́ ẹ sọ ọ̀rọ̀ díẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó wáyé láàrin K1 àti pilot yẹn. Ta la lè sọ pé ó yẹ ká blame bẹ́ẹ̀ jù? Ta la lè sọ pé bóyá tiẹ̀ ó ṣẹpẹrẹ?
Lálàkọ̀kọ́ ẹ̀ tiẹ̀ ní kí àwọn aráalé, àmọ́ mi gan ti mi.
Fàbú.
A dúpẹ́ lọ́wọ́
Tẹ́ ti fílẹ̀ gan ti ju kéèyàn tó máa kíyàn lọ.
Mo kí gbogbo àwọn èèyàn tó ń wò wá, gbogbo etí tó ń wò wá, gbogbo etí tó ń gbọ́ wá pátápátá.
Tọ́lá àti wà lágbàmí ètò.
Bẹ́ẹ̀ ni o, agbami ètò láwà yìí. Ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ K1 ló ń lọ lọ́wọ́ báyìí. Kọ́lọ́n kí ó ṣàánú fún wa ni, kí a má fi ìgbéraga, ká má fi bayé ara wa jẹ́. Tí mo rí láàrin yẹn, ṣẹ́ rí Alájì, ojú tèmi fi rí ọ̀rọ̀ yẹn, kì í ṣe nǹkan tí ibi tá a bá náà máa bá ọgbọ́n ń bẹ̀, tá a bá bá nǹkan míì bẹ́ẹ̀, ó máa ń dùn ní jọjọ, torí wípé mi ò expect pé irú K1 la máa bá nídìí irú nǹkan báyìí, torí K1 ò ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní plane. Ẹ rẹ̀ lè sọ fún mi pé tó bá jẹ́ pé international airline kan ni bẹ́ẹ̀ ṣe sọ, so torí pé ValueJet ti jẹ́ local wa, lèmi ṣe rí pé bóyá ṣe misbehave bẹ́ẹ̀ yẹn. Ṣé tó bá jẹ́ Heathrow ni wọ́n wà, ṣọ́ lè ṣerú yẹn?
Ah, ní UK èyí lè ṣe bẹ́ẹ̀. Ẹ
Ṣé tó bá jẹ́ airport Canada ni wọ́n wà, ṣọ́ lè ṣerú ẹ̀? Airport Ghana ń bíbà, wọn ò lè dánrú ẹ̀ wò, Alhaji. Airport Ghana ń bíbà Kotoka wọn, Alhaji Mayegun ò lè dánrú ẹ̀ wò. And moreover, ẹ ti rí pé eléyìí ò ṣe private jet yín tẹ́ ń lò.
Ẹnìkan tiẹ̀ sọ pé Máyégún kọ́ ló ń bọ́ àṣírí o, ẹ̀yà lọ ra private jet o.
Ìyí tí mo tiẹ̀ fẹ́ sọ nìyẹn pé ṣe bọ́ máa ń board private jet, fine. Eléyìí ò ń ṣe private jet. Gbogbo picture tẹ ní ẹ rí yẹn, ó lè jẹ́ pé private something ni.
Ìyẹn wo àwọn ibi tó ti ń tó ti ń mú kinní yẹn dání yẹn.
Tọ́ ti ṣe kíní. Káṣẹ̀ wá sọ pé kí wọ́n ṣe private jet gan, ìtẹ́lómi gbà sẹ́rí irú sìn irú Máyégún, wọ́n ti dórúkọ wọn mọ̀ láwọn ibì kọ̀ọ̀kan. Ẹlòmí lè wò pé ah, high dignitary ni ẹ filẹ̀, but gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹni tí ẹlòmíì bá gbà, ẹlòmíì ò lè gbà.
Ẹlòmíì lè má gbà o.
Ẹlòmíì lè má gbà. Ẹ̀yin fúnra yín kì í ṣe nílẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń wọ plane. Ẹ dẹ̀ mọ rules and regulation náà, ǹtẹ́ ẹ mọ̀ ní Alhaji K1 ò lè sọ fún mi pé wọn ò mọ̀, torí pé wọ́n gbà láwọn ibìkan míì pé bóyá kẹlòmíì gbàrú ẹ̀.
Ntẹ́nìkan gbà, ẹlòmíì lè má gbà mọ́ra.
Ẹlòmíì lè má gbà á. Ìgbéraga lèmi policy, ok, policy wọn nìyẹn.
Kò wá yẹ kó fàbínú débi wípé ẹ máa ṣí, ẹ máa da ọtí lé wọn lórí àbí èyí tó wà nú ẹ̀, torí wọ́n ní pé ọtí ló wà bẹ́ẹ̀. Àtúrágbẹnusọ tó tún sọ pé omi ni.
Káti ẹ̀pọ̀ mi àbọ̀ tí àti dàlẹ́yẹ̀ lórí yẹn Pé wọ́n ti ẹ̀ dàlẹ́yẹ̀ lórí ẹ̀.
Alájì. Sẹ́rí kókó kókó.
Kódà kò jómi àdúà.
Kójó mi sẹ́mi sẹ́mi, kójó mi sẹ́mi sẹ́mi.
Akí Mrs Ọmọwùmí Ògúnlẹ̀yẹ káàbọ̀, ìyálọ́jà QH Radio, ìyálájé.
Ìyálájé.
QH Radio, yes, Mrs Ọmọwùmí Ògúnlẹ̀yẹ, ìyálájé QH Radio, akínpẹ̀ káàbọ̀ sórí.
Lọ́dọ̀ tèmi, K1 jẹ̀bi. Wọn ò ní right àti ìgbéraga nìyẹn. Yorùbá dẹ̀ ní ìgbéraga ló ń ṣe kíni, ló ń ṣíwájú ìparun. Lọ́dọ̀ tèmi, ìjìyà tó fún wọn yẹn kéré. Ọdún kan ní òye kó fi board.
Ah, wàhálà nìyẹn o.
Kọ́ lè mọ̀ lára ẹ, kọ́ lè mọ̀ lára ni.
Ah,
whether local àbí international, kọ́ máa lọ by desert.
Ah, desert jìnnà, bó lè ń ṣàgbà desert.
Kọ́ máa lọ gba desert lọ.
But wọ́n fẹ́ béèrè kíní kan lọ́wọ́ yín. Pilot tó gbéra fúnra rẹ̀ yẹn, ṣé ẹ rò pé Pilot yẹn, bó ṣe move yẹn, ṣe pé bàálù ní apá, ṣé kò yẹ kí pilot ṣe sùúrù pé apá bàálù ò gbọdọ̀ gé wọn lórí, ọmọ lè lọ gé orí wọn?
Alhaji, pilot ò lẹ́bi. Alhaji,
Hmm?
láàrin èmi àti yín, ó lè tójọ́ 3 kan tẹ́tí wọ trọ̀trọ̀ gbẹ̀yìn. Láàrin èmi àti yín, láàárọ̀ ìmọ̀ṣìṣẹ́ trọ̀trọ̀ ní public transport ń bí báyìí, àǹtà kan máa ń pè ní trọ̀trọ̀ ní public transport. Tí èèyàn bá ti ń pẹ́ jù, tó wá jẹ́ pé rọ̀bọ̀ rebe kan lèèyàn máa wá dúró dè, sáwọn pásẹ́njà ò ní sọ̀rọ̀ ni.
Ah, wọ́n yàrí o.
Alhaji, wọ́n kọ 10:45 sínú ticket fún mi. Ó dẹ̀ lè jẹ́ gbogbo ohun tá à ń sọ yìí sí, wọ́n ti wà níbí 11:30. Meanwhile, ó yẹ kó ti máa súnmọ́ landing now. Ká wá gbọ́ pé èèyàn kan ló ń obstruct movement, flying of the aircraft.
Wọ́n tiẹ̀ níyẹn kọ́kọ́ rò pé ah, kí lẹ́mí bàálù ò ní fò àbí Ah, ẹ
Bàálù ò ní fò. Tẹ bá tó bẹ́ẹ̀ dúró síwájú ẹ̀yìn náà lè lọ ṣe pé Superman nìyẹn fẹ́ fọwọ́.
Ṣé ẹ rí kí wọ́n sọ fún yín pé pilot tó ṣerú yẹn, òun gan ó ti wá dáńfórí.
Ẹ Alhaji, Suspension tó fún pilot yẹn, lọ́dọ̀ tèmi, ó ti háṣì jù. Kí ló fẹ́ kẹ́ni ẹlẹ́ni máa jẹ?
Torí ẹ̀ náà fi sọ pé títí tí ìwádìí fi máa parí, wọ́n lè padà sọ̀rọ̀ kárò pé tó bá padà pé kò jẹ̀bi tó ṣe yẹn because
Because wọ́n delay time àwọn ẹni ẹlẹ́ni ní
bóyá nǹkan tó ń kàn rò ni pé èèyàn kan ò lè dá orí rẹpẹtẹ dúró sínú flight.
Orí rẹpẹtẹ dúró náà. That is it.
Bàálù ò ní lọ, tí bàálù ò bá ní lọ, lọ́mọ báwọn company yẹn fà á.
Lọ́mọ bá wọn fà á.
Torí àwọn èèyàn pọ̀ nù bàálù yẹn.
Àwọn èèyàn pọ̀ nínú kinní. Kí wá wọ mọ́tò sí, kéèyàn kan ní pé mọ́tò ò ní move nítorí pé wọn ò gbé òun. Aláàjì, ṣé tí bá dé studio ṣe kí Aláàjì kí wá dé studio kí ní ẹjọ́ nítorí Ọlọ́run.
Mọ́tò kan ní ògbẹ́ nìkan, aṣájókòó ló jẹ́ adé láago 5.
Àwọn bá bẹ̀ even gan, èyí tá a mọ̀ pé ó necessary gan, tá a mọ̀ wípé ọlọ́pàá ní àṣẹ láti dá mọ́tò dúró. Aláàjì, mi ì lè dé kí n sọ fún yín pé torí ẹ̀ mo ṣe pẹ́.
Bẹ́ẹ̀ nítorí ọlọ́pàá lásán.
Ẹ máa wò mí pé ṣé babs sórí yín pé ṣá.
Nítorí ọlọ́pàá lásán nìyẹn.
Pé mọ́tò Mọ́tò tán ni kábọ̀sibọ́sí bàálù tó jẹ́ wípé kálukú ẹ mọye pásẹ́njà tó wà nínú bàálù tọ́jú appointment ni. Ẹlòmíì kò tó gbéra gan, wọ́n ti ń dúró dè ní airport ńbẹ̀ pé a ti ń dúró dè yín o, ká pick yín up ni o. Ẹlòmíì lọ fún meeting tiẹ̀.
Tó bá tiẹ̀ lọ.
So torí K1 sí wọ́n wá dá odidi plane dúró. So tó bá jẹ́ pé 2 hours or 3 hours ni wọ́n tó yanjú ọ̀rọ̀ ní plane máa tó move.
Wọ́n tiẹ̀ ní tó bí pilot inú ni pé wọ́n ní tó bí pilot inú ni pé ẹnì bàálù yóò ní gbéra.
Bàálù ayé.
Kò ní gbéra báwo?
Òun irú ẹ bàálù yẹn gan, pilot yẹn ò tí ì gbéra. Ó wò bóyá K1 fi chain mú táyà kínní ni, ó kàn test ẹ̀ ní lọ́dọ̀ tèmi.
Eré ni bàbá kan bàbá kan dọ́jú torí apá bàálù yẹn ń bọ̀ báyìí.
Òun náà ni mo sọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé ó yọsẹ̀ fún plane yẹn. Ó wò bóyá chain wà lọ́wọ́ bàbá, bóyá ó fi chain mú. Kí ló dáhùn ò ṣe dúró síbẹ̀ kí yẹn gé wọn lórí féwú? Ìgbéraga nìyẹn. Ẹ dẹ̀ má fi gbéraga tiyín, ẹ má fi gbéraga tiyín, ẹ fi kó bá àwọn ẹlẹ́ni. Ẹ ti fi kó bẹ́yàn. Wọ́n ti suspend èèyàn méjì nsìn, wọ́n ti suspend pilot, àwọn pilot tó wà nínú plane. Ìgbéraga nìyẹn. K1 ló wà at fault.
Ṣé pé táyì bá wo ọ̀rọ̀ yẹn?
Tábánikà wò dáadáa, 6 months tó fún wọn yẹn, tó bá yẹ pé outside ni, wọ́n lè fi jail term sí, wọ́n lè fi jail term sí. Kò ń ṣe nǹkan tó yẹ kó ṣe nìyẹn.
Kì í ṣe nǹkan tó yẹ kó ṣe, because wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fly, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fly nísìn. Ká ní pé ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń fly ni, kò bá jẹ́ pé kò bá dùn sọ. Wọ́n ti ń fly plane nísìn is over 30 something years, tá bá wò dáadáa. Wọ́n ti ń fly nísìn is over 30 something years.
Ah, á tiẹ̀ ti jù bẹ́ẹ̀ lọ.
Á ti jù bẹ́ẹ̀ lọ, mú kọ dínkù ní.
Á ti jù bẹ́ẹ̀ lọ.
Ká ní pé ẹni tó ṣẹ̀ fly lẹ́nìí ló wúrú wà yẹn, ó dáa. Tírú nígbà táwọn bá dán yẹn wò ó sìn, kírú band kíkanú àwọn band boys wọn kó lọ ṣerú yẹn nígbà tó bá ń lọ international show, báwo, kí ni nǹkan tó fẹ́ sọ fún?
Ẹ dẹ̀ wá máa wo nǹkan, wọ́n dẹ̀ ti àwọn dẹ̀ ti mú kinní yẹn rìn tipẹ́, táwọn èèyàn rò pé K1 ló ń bọ̀, K1 ló ń bọ̀, tó ti ń jẹ lọ, tó ti ń jẹ lọ, bọ̀tọ̀ ọjọ́ tí wàhálà máa dé yòó kì í mọ̀ ọ́.
Alhaji. Lèèyàn ò ní mọ̀ kí ló wà bẹ́ẹ̀ pé ó dáa, ṣé lè ní ó máa dín kíní gbà.
Ìwọ gẹ́yì, ìwà bí wọ́n mọ̀ yìí, ọ̀yà gbà mú tiẹ̀ wá dáṣe.
Mo dáṣe gbà.
Lọ sọ pé K1 fún ẹ ní kòròǹdodo, kòròǹdodo làwọn mọ̀ sí àpọ́nlé ní flask.
Bẹ́ẹ̀ ni.
Kò máa fi mú mi àtomi inú ẹ̀, ọ̀yà gbà.
Kí ló wà bẹ́ẹ̀?
Àwọn èèyàn pàtẹ́wọ́ ni pé ah, K1 fẹ́ ni ní kíní.
And apart from even pé wọ́n máa pàtẹ́wọ́, Alhaji, ó lè jẹ́ kinní yẹn gan kọ́ lọ́n ṣàánú èèyàn ní kinní yẹn, bóyá wọ́n fi test patience wọn ni.
Ẹ ní mú kíní ìwọlé DJ Babjé.
Pé ẹ ní mú kinní ìwọlé o. Mi ní mú wọlé kẹ.
Ọjọ́ kan mò ń bọ̀, ọlọ́mọdé kò yìí ò gbé yàn. Èkó mo ti ń bọ̀ ọjọ́ yẹn síbi, èmi ò tiẹ̀ pé yóò kí n gbé nǹkan wọlé. Ẹ bá máa pín oúnjẹ nù flight.
Wọ́n máa ń pín.
Wọ́n ní bẹ́ẹ̀ ni, èmi ra sẹ̀mó àti ẹ̀gúsí o, oúnjẹ tọ̀dọ̀ yín èmi ò jẹ.
Èmi ò mọ̀ jẹ ẹ̀yin.
Ṣe eré lè ní kẹ́ fún mi, ẹ̀rín náà tiẹ̀ fi sọ. Ah, wọ́n lẹ̀ ní gbé kínní ìkọjá. Ẹ wọ́n ṣe tí ò dáa, èmi nídìí ẹ̀ mo fi rà ẹ̀, wọ́n lẹ́yìn lẹ́yìn nídìí ẹ̀, àwa ò nídìí ẹnu bàálù mọ́mọ́ sí bí wọ́n fi ń pa ni.
Wọ́n ní yẹ gbé kọjá.
Nígbà mo rí pé àwọn èèyàn ti ẹ wò nǹkan kan kọjá báyìí.
Wọ́n máa kọjá lára yín ní.
Wọ́n kàn gbẹgbẹ mi. Nígbà òkú èmi nìkan, mo rò pé inú ẹ̀bà àti 450, 450,000. Ẹ má jẹ́ kí Má jẹ́ kí ní ìjóná wọ́n yà jùlẹ̀ tó ẹ̀yin aráalé.
Kẹ́ mọ́ mú kọ́. Alájì.
Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò, ó ní ìṣẹ̀lẹ̀ tó wáyé láàrin King Wasiu Ayinde Marshall pẹ̀lú pilot tó wa bàálù.
Pilot ò jẹ̀bi lọ́dọ̀ tèmi o.
Ṣé Blue Jet tàbí Value Jet ni.
Value Jet. Value Jet.
Tá lérò pé Tá lérò pé ká dálé
Pilot yẹn ò jẹ̀bi. K1 ni wọ́n jẹ̀bi, wọ́n dẹ̀ kọ́ tender apology kátẹ ṣẹ́rí eléyìí. Ẹ gbàgbé pé bóyá wọ́n mọ president rí o, Alhaji, ẹ gbàgbé pé wọ́n mọ president rí. Rule is rule.
Tó bá tiẹ̀ fẹ́ kí ìlú ó dáa.
Tó bá fẹ́ kí ìlú ká ní kó fẹ́ ṣe gan.
Tó bá fẹ́ kí ìlú dáa, nítorí ẹ kàn ṣe ni pé tó bá fẹ́ kán mọ̀ pé ìlú dáa, ó yẹ kán make sure pé K1, ẹ̀ẹ́dẹ̀ wo Tinubu, irú èyàn tí Tinubu jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó lè ní K1 àfi kó yá sáàfù gbogbo àwọn kìnìún yẹn o.
Kìnìún yẹn o.
À lè fi mọ̀ pé tá a bá mẹ́lòmíì gbà míì, àjẹ́ kán mọ̀ pé tá a fi ṣe irú ẹ̀ fún Wàsíù, wà ń lé fóṣù 6, òní tọ́lọ́ fi ṣe mọ́fò fóṣù 4.
Àwọn ẹ̀hẹ́. That is it. Kọ́mọ wọn kíní kíní kọ́yà máa gba kíní wọn láàrin Èkó, láàrin Èkó ni o, kọ́ má lọ bí tó jìnnà.
Ah, wọ́n lọ wọ́n ní wọ́n lè gbé mọ́tò, wọ́n lè lọ bí ó jìnnà.
Níbi níbi tí kidnapping wà, ọlọ́dà wọn kọ́lọ́dà bàbá lọ́nà, kọ́ má kúrò ní Èkó for now, because lọ́jọ́ tèmi, nígbà tó yẹ pé wọ́n rí òfin yẹn pé is above the law, àwọn ju òfin lọ nìyẹn.
Bàálù nìkan ni. Torí ìtìjú ló máa jẹ́ fún.
Ẹ wọ́n wò ká ní pé wọ́n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà, wọ́n wá sọ pé Value Jet ó ṣe wọ́n léṣe.
No, ah, ntí yóò bá padà ṣẹlẹ̀ nìyẹn.
Níwà àwọn dẹ̀ ló jẹ̀bi.
Ah, ọdún náà ibi yẹn ṣe máa padà wà ń bẹ̀ náà, wọ́n á máa treat tó ń tàn lọ hospital, wọ́n á wá padà sórí.
Ọlọ́mọ àwọn àjẹ́ kó jẹ́ pé bóyá ibi ọ̀gọ́ tó ti máa bá wọn.
Kọ́mọ̀ lọ dá nǹkan mi lẹ̀, torí èmi ọmọ bá pa bàálù ṣe mú bíi bíléèdì, kọ́mọ̀ lọ gé ohun tàn lórí fẹ́wù. Ó tó ń bèmí lẹ́rù bí ọ̀rọ̀ nìyẹn. Ọlọ́run ló ní kán bẹ̀rẹ̀, kò bá ẹ mọ̀ kí tó bá gbá wọn báyìí, nígbà tí mọ́tò gbáyàn ṣubú ni.
Eléyìí dẹ̀ kọjá mọ́tò.
Ó dẹ̀ kọjá mọ́tò, bàálù kan fi fúú.
Kí ló máa mú wọn tó máa lọ dúró síwájú plane?
Máyégún ṣe mistake.
Wọ́n ṣe big mistake.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ má torí pé máa fún yín lówó. Ṣe rí owó kò ní kéèyàn má sọ òótọ́ rọ̀.
Kò ní kéèyàn má sòótọ́ ọ̀rọ̀.
Mo rí olówó míì tó jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ gangan ló máa ń fẹ́ gbọ́. Tẹ́ bá sòótọ́ ọ̀rọ̀ fún inú ẹ̀ á dùn, ṣùgbọ́n tẹ́ bá ń jẹ́ pé wà lẹ́gbẹ̀ẹ́ tẹ́ kì í sọ̀rọ̀, ó tún máa hate yín. Níta ń gbéyẹ̀wò, gbogbo ẹ̀yin ara lé, òun náà ni pé ìṣẹ̀lẹ̀ tó wáyé láàrin Wàsíù Àyìndé pẹ̀lú pilot tó wa bàálù Blue Jet, àbí kílẹ̀ pé?
Bẹ́ẹ̀ ni, Value Jet.
Value Jet pẹ̀lú pilot yẹn, tá a lè sọ pé bóyá ó jẹ̀bi nínú àwọn méjèèjì? Hello, hello.
Hello.
Hello, ẹ kúrò lẹ́sà o.
Ẹ máa kúrò lẹ́.
Ẹ kúrò lẹ́ kú ètò, Alájì.
Àwa nìyẹn.
Ẹ kúṣẹ́. Ẹ kúṣẹ́ ọpọlọ sà.
Yes sir.
Yes sir, mo máa ń gbádùn ètò yín, mo dẹ̀ máa ń wo ètò yín, sọ̀rọ̀sọ̀rọ̀ náà ló ń bá yín sọ̀rọ̀.
Ah, ẹ ṣeun.
Mo like program tí ẹ gbé wá nírọ̀. Ṣe rí ìlú tí kò bá ti sí òun. Hello sir.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín sà.
Fóònù yẹn cut.
Ok. Tí ẹ̀ṣẹ̀ ṣe rí nǹkan tí Kwamua ṣe, nǹkan tó dójú ti gbogbo ọmọ Yorùbá pátápátá ni. Kì í ṣe irú aláàjì yẹn ló yẹ kí wọ́n lọ bá nírú ìwà ìbàjẹ́ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti máa ń ṣe, wọ́n ṣe sàlejò, wọ́n ṣe sónílé, wọ́n ṣe sọmọdé, wọ́n ṣe sàgbàlagbà, wọ́n ṣe sóbìnrin. Eléyìí kan wá jẹ́ public ní àkàìmọye ní show wọn, ẹ gbúdọ̀ ya kámẹ́rà wọn á gan ní kó pátí wọn, wọ́n á yìnbọn sókè oríṣiríṣiríṣiríṣi. Ṣó yẹ kí irú kan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ nírú ọ̀dọ̀ bàbá bẹ́ẹ̀ yẹn? So èyí tó fi sọ pé pilot yẹn pé wọ́n sì kínní wọn, èmi ò support yẹn rárá, because àkàìmọye orí tó wà nínú flight yẹn tó dẹ̀ fẹ́ pé wọ́n ń lọ fún appointment, ṣé tó rí kan one, kí ni ọ̀bọ̀n fi ṣe orí tìǹà kí ò fi ṣe? Tó bá jẹ́ ordinary person ni, ó sì máa wà nínú prison by now.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tí pilot yẹn ṣe, èmi ò rí kan tó bá dín bẹ́ẹ̀ o. Ẹ ṣe gan pètò.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà.
Ẹ ṣeun. Tó.
Alájì.
Ẹ rí i pé.
Ẹ ọ̀rọ̀ tó sọ yẹn ọ̀rọ̀ ní sà, ojú tèmi náà fi rí nìyẹn, torí àgbàlagbà ni wọ́n.
Hello.
Ilé.
Ẹ káàbọ̀ sórí ètò.
O aláàjì mi ọ̀wọ́n.
Ah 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 ah.
Uye Èkìtì.
Mọ́remí Àjàsòrò.
Èmi nìyẹn o.
Mọ́remí Àjàsòrò.
Èmi nìyẹn o. Ìyá jẹ́ wí tèmi.
Ẹ káàbọ̀.
Ìyá jẹ́ wí tèmi one.
Ìyá jẹ́ wí tèmi one.
Àti ẹ̀ wulẹ̀ ní two, ẹ bá wulẹ̀ fi one sí, kò wulẹ̀ sí two.
Ẹ má Kò sí two.
Ẹ̀yin nìkan náà ni.
Ẹ̀yin nìkan náà ni ẹ bá gbé, kò sẹ́ni tó bá yín lù.
Tí ò ní
Ìgbà lọ tó bá tí wọn máa ṣe tí wọ́n sí.
Tí ò ní Ìyá jẹ́ wí tèmi one tí ò ní ráìfà.
Ọ̀tún lè náà tó fẹ́ gba two.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ tó bá tó claim two pé ẹ̀ tó fẹ́ jẹ́ wí tèmi two.
Ah, ẹ mà ṣe o ní gbogbo ètò tẹ̀ ń gbé wá fún wa ní gbogbo ìgbà yẹn. Ṣé ẹ rí, téèyàn bá ti wà láyé tó bá ti ní ìgbéraga, ẹ̀mí ìjọra ẹni lójú, nǹkan burúkú ni. Kò síbi tí ìgbéraga àti ẹ̀mí ìjọra ẹni lójú tí ò lè bá yàn dé. Wọ́n ní ìṣe ilé òun ló ń bá kó má dẹ̀ ṣe pé àwọn mùsùlùmù tó ní wọ́n ń ganu sí, kó má jẹ́ pé wọ́n ti wá ìtàn torí ẹ̀ máa gbà pé ibi tó bá ti dé ló ti máa
Ibo ni àtúgbà yóò.
Ó tọ́ ni, ẹbí wọ́n jọ ń fa tírà mọ́ra wọn lọ́wọ́ ni. Ti di tírà mọ́.
Iye Èkìtì.
Ganu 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 sí abẹ́rẹ́ bí ganu sí bó ṣe trend tó ẹ́. So abẹ́ta ọ̀rọ̀ ẹ̀ akọ́ ẹlòmíì lọ́gbọ́n. Kò sẹ́ni tí ò mọ̀ pé téèyàn bá ti dé ibi bọ́ọ̀dù tán bá ti wo gbogbo ẹrù èèyàn, wọ́n á ní kí ló gbé dání. Omi lásán, tó bá gbé omi dání, wọ́n ti gbé trash can síbẹ̀, ó gbọ́dọ̀ trash yẹn ni. Wọn gbà kan gbé ẹnì tí wọnú plane, because gbogbo kinní yẹn wọ́n ti máa supply ẹ̀ nínú plane.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ àbí kí ni ká ti pe lè báyìí? Ọmọ ọsàn tó ń kó pọ́npọ́n bá ìyá ẹ̀ lára, orí wọn lórí kan ló parí ládó tán sọ pé gbogbo ará ibẹ̀ ló parí. Àbí kì í ṣe òun nìkan ló ṣẹ̀ṣẹ̀ ẹ̀ báyìí? Ṣé kì í ṣe gbogbo àwọn ọmọ Yorùbá náà máa fọ ojú ẹ̀ wò nísìnyí?
Bẹ́ẹ̀ni.
Ẹ́ abẹ́ta kó lọ rẹra ẹ̀ sílẹ̀. Ọlọ́run ní ó ní mo wo agbéraga lókèrè réré, àbí ìtorí ìgbéraga la lè sọ pé la lè pé lè bá àti jọra ẹni lójú.
Ìjọra ẹni lójú.
Kò mi ìdẹ̀rù pé ó ti lówó tó àwọn tó wà wájú ẹ̀.
Kò lówó tó táwọn Ọ̀tẹ́dọ́lá, kò lówó tó Dangote, toró dàbí pé ìwọ̀nba táṣẹ́rẹ́ ṣẹ́ǹjì tó ní òun ló gùn gàràgàrà kiri. A kàn wòyàn, á wòyàn tẹ́wú, á wòyàn, á wòyàn bí pé Ọlọ́run ṣẹ̀dá èèyàn pé. So ẹ jẹ́ ká kọ́gbọ́n lára ẹ̀ o, kó má dìgbà tírú ẹ̀ náà máa kàn wá. Tó bá jẹ́ pápá plane yẹn járí ẹ̀ dànù, ẹni ré lọ náà nìyẹn. Kò sí nǹkan tó mọ̀ sí ní ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, torí
Ìyá Èkìtì.
ó fojú di àwọn pilot yẹn pé kò sí nǹkan kan tán lè ṣe. Tó bá kú tó ẹ̀hún ló jẹ̀bi wọn, torí kò sẹ́ni ẹni bá ń wọ plane, kò sẹ́ni tí ò mọ̀ nílé ayé pé tó bá ti dé wọ́n máa tú ni, à ń lọ gègé ẹ̀, wọ́n máa tú balẹ̀. Tó bá ní nǹkan kan tán rí nínú ẹ̀ tó lè disturb plane wọn, wọ́n á ní kó mú kó ojú ẹ̀ náà ṣe máa mú tán bá trash ẹ̀ dànù.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ kó ṣẹ̀ máa gbó gógóró wọnú mọ́tò àgbàlagbà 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 tí ò dání, kó ṣẹ̀ máa gbó gógóró wọnú plane. Ṣé ara ayé jíjẹ náà ni wọ́n yẹn? Ẹ́ irú wọn lání kéèyàn tẹ́tẹ́ yẹn sílẹ̀ kán máa fọmọ èèyàn ṣẹ̀ṣẹ̀ gùn. Mi mọ iye owó tó wà lọ́wọ́ ẹ̀ tó ń gùn gàràgàrà. Ẹ má bẹ́ẹ̀ tó bọ̀járe.
Ẹ ṣe.
Ẹ ṣeun, Mọ́remí.
Kó má ṣàwọn ganu sí ló ti wá nǹkan torí ẹ̀ máa gbà fún.
Ẹ ṣeun mọ́.
Wọ́n á ló tẹ́ wọn, wọ́n á ló tẹ́ wọn ní gbangba pé àwọn náà máa tẹ́ ní gbangba ní ètò abẹ́ta kó kíyè sí ara.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́.
Ẹ má bẹ́ẹ̀ tó bọ̀.
Ẹ ṣe gan wa, ẹ ṣe àdúpẹ́.
Tó ọ̀rọ̀ ní ẹ díje bàbá.
Ọ̀tọ̀ ọ̀rọ̀ ní Mọ́remí sọ yìí, ọ̀rọ̀ ní tabatu ní ká tún wò dáadáa, torí ẹ̀ náà ló ṣe ń ké mi lára pé wọn ò ṣẹ̀ṣẹ̀ ń gun aeroplane, wọn ò ṣẹ̀ṣẹ̀ ń wọ̀ ọ́. So ọ̀ ibi tí ya Ìyá Èkìtì tí wọ́n mú ọ̀rọ̀ lọ yìí, ẹ má jà purọ́ tanra wa, ọ̀rọ̀ wà ń bẹ lọ́dọ̀ mi.
Tó ẹ jẹ́ ká sáré fi ká tó gba ìpè ẹyọ kan sí, ẹ jẹ́ sáré fi ìpolówó sí i ráńpẹ́.
Ọ̀rọ̀ wà ńbẹ̀. Ráńpẹ́.
À ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó, ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Hello.
Hello, Alhaji. Ẹ máa kúrò lẹ́.
Ẹ mà káàbọ̀ sórí ètò sá.
Àwa nìyẹn o. DJ Babs J.
Bàbá.
Ẹ wo, mo fẹ́ kẹ́ ẹ sọ, ẹ wo, ẹ kìlọ̀ fún DJ Babs J pẹ̀lú àwọn ọ̀rọ̀ ńlá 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 tí wọ́n tẹ̀kẹ́ DJ Babs jáde yìí o.
Ẹ DJ Babs J múlẹ̀.
Kí wá ní Aláàjì?
Wọ́n kàn fún wa lámbà.
Wọ́n mọ̀ pé mi tọ̀dọ̀ mi jẹ Confam ni.
Kí wá l'Aláàjì?
Ṣó burú jù ká sọ bí di bus stop tí báà ló ti mọ jérò?
Mo wà lẹ́yìn Alhaji.
Ṣé ẹ ti rí tí ẹ wá tán? Ṣé kò tán?
Kò sí wàhálà.
Lẹ́yìn Alhaji.
Ẹ̀ ń tẹ̀ pé ẹnjìníà Ẹnjìníà mọ̀ pé ìrànlọ́wọ́ ló máa jẹ́ ká fi bí ìṣèkànnù bus stop tí àwọn èrò bàálù ò ti mọ yàrá omi.
Owó ti padà yé mi. Ká fi bí Ká kú máa kó àwọn èèyàn agbèrò gan, ká máa kó wọn wá bíbá yìí, ó máa pè.
Ẹnjìníà, káàbọ̀ sórí ètò, ẹ bá wa dá sí i.
DJ Babs J, ẹ máa rọra máa ẹ máa fún wa ní lámbà yẹn, ó ti ń pọ̀ jù.
Lámbà yẹn kò wá pọ̀, kò pọ̀ tó tàlájì.
Ah, tọ̀dọ̀ mi ò tó tọ̀rọ̀ tọ̀dọ̀ mi ṣe.
Tọ́jà tọ̀dọ̀ Alhaji ò pọ̀. Ah, ẹ a ti lè manage tọ̀dọ̀ Alhaji. Tọ̀dọ̀ yìí yẹn ó lágbára.
Ó ti dà. Ó ti dà.
Ẹ take it easy.
Ẹ bá wa dá sí sà.
Ẹ kú ètò, ẹ kú atótónu látàárọ̀.
Yes sir.
Yes, sir.
In fact, ẹ má bínú, ó sọ tó tọ́jọ́ 3 tí mo pè.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ló pọ̀, iṣẹ́ ló pọ̀.
Yes sir.
But the last time tí mo wo follow program live lọ́jọ́ tí great grandma ṣe birthday. That's Madam Dorothy Lekinsi.
Ok, bẹ́ẹ̀ni. Ok, ah, ó ti pẹ́.
Ìyá
Màmá tó bí matron wa.
Ìyá tó bí matron wa.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ fi opportunity kémi náà kí wọn.
Ẹ tún fẹ́ padà kí wọn ní kíkí tó ti lọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ya ọ̀ya.
Ẹ kí wọn because bẹ́ẹ̀ dá kí wọn, happy birthday, great grandma. Èyí tó kù tó máa lò nínú ayé, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n lò nínú àìsàn.
Àmín.
Àmín o.
Wọn ò ní fìnira lò.
Àmín.
Wọn ò ní fìnira lò, wọ́n á pẹ́ fún wa jù báyìí lọ lágbára Ọlọ́run. So,
Àmín.
Congratulations to our matron too, because kò easy kí èèyàn sì níyà ní ayé tó ti dàgbà báyìí, kò easy.
So congratulations ló yẹ ká máa sọ fún wọn.
Bẹ́ẹ̀ni, congratulations, because àwa tá à níyà mọ́ báyìí, àwa tá à níyà mọ́ báyìí, a mọ ìyá.
Ẹ mọ bó ṣe rí lára.
Bẹ́ẹ̀ni, kó jẹ́ pé ìyá tèmi ó tọ́ tó fàyè sílẹ̀, 87 wọ́n fi fàyè sílẹ̀ ní last year.
Ah, I no try.
Síbẹ̀síbẹ̀ a ṣe miss wọn. Kò dàbí pé kọ́ sì wà lára ọ̀dọ̀ wa.
A jẹ́ pé a bá lọ́lí màmá dúpẹ́ pé grandma sì tún wà.
Bẹ́ẹ̀ni, a bá wọn dúpẹ́. A bá wọn dúpẹ́.
Congratulations to her, congratulations to Lolly Mama. Tó ọ̀dọ̀ ètò tẹ́ gbé wá, Alhaji, ìgbà tí mo rí i lánàá, mo kọ́kọ́ rẹ́rìn àti àwọn tó ń bá àti Máyégún. In fact, mo fẹ́ kí Máyégún náà kú oríire. Wọ́n cheat ikú.
Ẹ fẹ́ kí wọn kú oríire.
Wọ́n cheat ikú lánàá.
Wọ́n cheat ikú ni.
Because nǹkan tó ṣẹlẹ̀ yẹn, bóyá àbá máa ṣe kúlọ̀ aláwọ̀ mẹ́ta mẹ́ta fún.
Ah, kò sì yẹ kí ẹ̀kẹ́ kúrẹ́ aláwòrán àsìkò ìfún K1.
A ṣe ń ké ti wá ń bíbá yìí, èèyàn mẹ́jọ, ambulance 14 mo fún wọn lánàá sí.
Ah, kúrẹ́ aláwọ̀ ti K1 kò gbọ́dọ̀ jẹ́rú sìn àmọ́ adúpẹ́ tọ́lọ̀ yọ wọ́n lóòótọ́. Ọlọ́mọdé àrí ikú.
Ẹja kí wọ́n kú oríire.
Ọlọ́mọdé àrí ikú tí wọ́n máa sọ pé àfọwọ́fà rẹ̀ ni.
Because nǹkan tó ń ṣe ní àná yẹn, suicide mission ni nǹkan tó ń pè nìyẹn, suicide mission ni. Wọ́n dẹ̀ dúró síwájú Ọkọ̀ òfurufú, wọ́n dúró síwájú plane. Ah, nǹkan tó bá ṣe irú ẹ̀, ó dàgbẹ́ ayé ti sùn nìyẹn. Ó ní oyi tóun náà ṣe ilé ayé ti tó, jẹ́ kí wọ́n á máa lọ. Nǹkan tó mìíní nìyẹn. Irú ìwà tí K1 tó ń wù yẹn, ó kù díẹ̀ káàtó. Nípa ìgbà tí mo rí lánàá, ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú pé irú èèyàn bíi K1 ní àwùjọ ló máa wúrú wà yẹn. Bàbá yẹn ti dàgbà náà, 67 years àbí 68 dẹ̀ ni wọ́n.
Ó kù bíi méjì kan pé 70. Ẹ dàgbọ́ láti 70.
Wọ́n pé 70.
Olúwa ẹ ti ń wà ní ipò bàbá, ẹ jókòó jẹ́.
Senior citizen ni wọ́n mọ̀ ṣe wà yẹn.
Bẹ́ẹ̀ ni, senior ni wọ́n.
Senior citizen ni wọ́n. So káwọn kí ni ká ti gbọ́ pé irú ìwà báyẹn là ń bá lọ́wọ́ senior citizen. So àwa tá a jẹ́ youth báyìí, so kò yẹ kí àwòkọ́ṣe ló yẹ kán jẹ́ fún àwa. Wọ́n sọ pé irú àwa yìí là ń ṣerú ẹ̀. Tó wọ́n sọ pé ẹ̀jẹ̀ tútù ṣì wà lára wọn ni wọ́n fi ń behave báyẹn. Wọ́n sọ pé bàbá tó ti ní, that man is a grandfather o. Is a grandfather. Bẹ́ẹ̀ ni, kò ń bàbá yẹn ti dàgbà tó ti láwọn ọmọ tó ń bímọ, tó ń ṣàbíamọ nílé ọkọ àti èyí tó ti níyàwó tó ń bímọ nílé ẹ̀. Tó ká báwo ni, it's a shameful thing. Ó tì ní lójú, nǹkan ìtìjú ni bàbá yẹn ló ṣe yẹn. So let me analyse yẹ báyìí. Kẹrí màá mú lọ sórí ọ̀rọ̀ àwọn pilot. Ó dàbí ẹni pé pilot yẹn, gẹ́gẹ́ bí Alhaji ṣe sọ, ó ti wá dánfórí.
Ọmọ ìgboro ló máa jẹ́. Ó bí pilot ìbínú bẹ́ẹ̀ yẹn.
Ó ti máa wá dánfórí, àbí kó jẹ́ pé bóyá Máyégún ti ṣẹ́ rí. Opportunity tí màá fi jí pẹ̀lú Máyégún lélẹ̀, jẹ́ kí n lo opportunity yìí dáadáa. Kò dẹ̀ kí ẹ̀ gbé bóyá èmi á lọ sí i gọ́sùrùwà tó wù yẹn. Ó yẹ kí wọ́n lọ ṣe psychiatric evaluation, wọ́n lọ ṣe fún pilot yẹn because.
Bẹ́ẹ̀ ni, ìtorí wà tó wù yẹn, pilot, àwọn pilot máa ń ní sùúrù gan.
Wọ́n máa ń ní.
Pilot gbọ́dọ̀ máa bínú.
Ó lè jẹ́ pé
Pilot ò kí ń bínú.
Ọlọ́run, bó ṣe bínú yẹn, pilot gbé yẹn fò.
Mi ò rò bí pilot yẹn bí ó go through aviation training dáadáa.
Torí kò yẹ kó lọ, ó yẹ ká arrest K1 kúrò wájú flight yẹn ni.
The worst case scenario, ó máa create alarm pé ó ké.
Danger o, wow.
Nígbà wa o, èèyàn kan fẹ́ hijack plane.
Ọ̀tán bẹ́ẹ̀ nìkan tiẹ̀ parọ́ olè mọ́.
Ìwà tí K1 wù yẹn, nǹkan tó ń pè ní hijack nìyẹn, kò sí nǹkan tó jù yẹn lọ. Mi ò mọ̀ bóyá Alájẹ ẹ máa rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà MKO, nígbà tí wọ́n declare ẹ̀, tí wọ́n annul election MKO. Ó láwọn young Nigerians nígbà yẹn tí wọ́n hijack plane tó ń lọ sí France bí nǹkan.
tí wọ́n hijack plane.
Wọ́n hijack ẹ̀ ní wọ́n padà fi ṣe fíìmù. Wọ́n padà fi ṣe fíìmù. So ìwà tí wọ́n wù yẹn kò fẹ́ yàtọ̀ sí ìwà tí K1 wù yẹn o. Because national security ni or threat is a threat to national security, because anything could have happened. Kò sí nǹkan tó rí ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, and tí nǹkan bá ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, ẹ̀mí ẹ mọye ẹ̀mí tí ó máa lọ sí nínú plane yẹn. Plane ò ń ṣe dánfò àbí mòlù ẹ̀ tó máa gbé èrò mélòó, èrò bíi 200, over 200 ló máa gbé bó ṣe wà yẹn. So kí ọkàn wá sọ pé àti apart from that, àwọn passenger tó wà nù aircraft yẹn, wọ́n máa ní ẹbí mi ni wọ́n máa ní contract tó fẹ́ lọ meet up pẹ̀lú lẹ́kọ̀ọ́. Ìmí wọn ó máa ní important maybe emergency tó fi mú tó fi ń travel.
Tẹ́nìkan bá dẹ̀ plane ní lọ.
Irú nǹkan bá dẹ̀ dá plane yẹn dúró, plane yẹn ò ní lọ, so ó máa fi títí ẹ̀ kó bá gbogbo àwọn tó kù. So it's a breach to national security, and mo expect pé kí ìjọba kan take it lightly. Already 6 months tí wọ́n fún Máyégún yẹn kò tó.
Àti ẹ̀ mọ̀ pé mo sọ bẹ́ẹ̀.
Ṣé pé kò tó?
2 years ló yẹ kí Máyégún gbà.
Ah, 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 ẹ̀yin tó dájú dè mí lọ o.
Ọdún mélòó ẹ̀yin fẹ́ dà fún?
24 months, 24 months ló yẹ kó fún wọn.
One 12 months.
24 months tó fi tó má ṣe ọ̀n lè try. Máyégún ò ṣèyàn kékeré nú ayé. Tí Máyégún ò kí travel lọ ìlú òyìnbó ni tó nílùú ìlú. Máyégún is very exposed, the very exposed person. Mo ti rí tí Máyégún bá àwọn èèyàn sọ̀rọ̀ yìí tó ti ń interact pẹ̀lú àwọn, you could see that ẹni yìí, ẹni tó mú láàgàtà ni. Ṣe understand? Ó mọ bí ilé ayé ṣe bọ́, bí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní other country, developed country in the world. Tí Máyégún lè try ẹ̀ ní Accra ní Ghana yín bẹ̀ yẹn, wọ́n lè try ẹ̀ láyé kò pọ̀ síbẹ̀.
Ẹni tí Èkìtì sọ pé àbáwọn àáfàá lọ tawọ́ sí wọn, àwọn àáfàá tán ní ẹganújò ni.
Lọ tàwọ́ sí wọn.
Ó possible, wọ́n ti lọ.
Tọ́lá àwọn àáfàá gan ti sọ̀rọ̀, àwọn àáfàá gan ti jáde sọ̀rọ̀ pé wọ́n ní Máyégún, èébú tó lè bú àáfàá tó jẹ lọ, èyí èébú bàálù bẹ́ẹ̀ o.
Bóyá wọ́n ti jókòó lórí àwọn fún Máyégún.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan ni ẹnjìníà.
So, kò sí wàhálà. Bó ṣe jẹ́ nísìn, mo gbọ́ pé Festus Keyamo ó ti confirm, ó release press release.
Bẹ́ẹ̀ni, ó ti confirm ẹ.
Bẹ́ẹ̀ni.
Ó ti confirm ẹ̀ pé nǹkan tí Máyégún ṣe yẹn is more like an hijack.
Oṣù 6 ni.
It's a threat. And wọ́n máa fẹ́ take it serious.
Ìtìjú tó bá dẹ̀ fẹ́ jẹ́ kí Nàìjíríà dùn bó ṣe gbọ́dọ̀ wà ní ibìkan tó bá lọ ní wọ́n ti dáríjì, ìlú ti bàjẹ́.
Èmi ti expect pé kán press charge against Máyégún. Yes, ó yẹ kán press charge against us, a criminal offence. Tó ti nǹkan tí Máyégún ṣe yẹn, criminal offence ni, because attempted suicide is a criminal offence.
Agbára ló dẹ̀ ẹ̀dẹ̀ máa wo agbára ló dẹ̀ gun bàbá tó fẹ́ try láti show, wọ́n fẹ́ show agbára ni o.
Ó yẹ kán tẹ̀. Kí ni agbára wo kán fagbára lẹ̀
Ayé ò wá, ayé ò lọ bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan kan nu agbára. Ọlọ́run ló, Ọlọ́run lálágbára, Ọlọ́run lálágbára.
fagbára lẹ̀, kí ló wà nú ẹ̀? Mélòó nú ẹ̀? Mélòó mélòó fẹ́ lò gbàwó la láyé ìbí tí èmi kàn rí nǹkan tí mo kàn rí lára lọ́rọ̀ Máyégún ni pé Máyégún ní ìgbéraga. Ìgbéraga yẹn ni ó ti so wà glaring pé ìgbéraga yẹn náà gbé wọ̀, àti pé wọ́n tún wá ń wò pé ok, maybe connection tán ní pẹ̀lú aṣáájú.
Gbéraga ni.
Ah, ìyẹn wà ní kéèyàn máa ṣe tó wù nílùú.
Bóyá yẹn ló tún mú wọn wọ́n tún ṣe bẹ́ẹ̀, because ẹ̀yin ò fẹ́ lè understand nǹkan tí irú ìwà tán hùwà, ìwà ìbàjẹ́ ni wọ́n hù yẹn,
Ẹ ṣe gan,
Bẹ́ẹ̀ni.
ìwà tó yẹ kán bá lọ́wọ́ rú wọn ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan ni ẹnjìníà.
Ẹ jẹ́ ẹ jẹ́ fi yín lẹ̀ kẹ́ máa bẹ́tò
Ká tó fẹ́ lómi láàyè.
Ẹ ṣé gan sà.
lọ.
Ẹ ṣé gan sà.
Ah, ẹ rí i pé
Ẹ wò ó, ẹ mọ̀ pé mi ti sọ fún yín pé ọ̀rọ̀ yẹn tó bá fi dídé mi, ó dàbí pé ẹnjìníà gan tún ní wọ́n dájú ju èmi lọ.
Èmi tiẹ̀ rí i pé
Ọdún kan lọ màá fẹ́, ọdún kan lèmi fẹ́ kọ́ fún wọn, ọdún kan tó bá ti fún wọn lọ́dún kan. Ẹ̀hẹ́n.
Ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn.
For the first time.
Bẹ́ẹ̀ ni, ẹ bá wa dá sí. Grandma àfìfẹ́ dá sọ̀rọ̀ for the first time.
Ah, ayé kò tọ́ pé wọ́n jáde.
Ẹ rántí pé lánàá ayé kò tọ́ pé wọ́n jáde. Ayé kò tọ́ ní.
Ayé kò tán tó lóun fẹ́ fún mi lóye.
Ah!
Àjọ o. Èmi ò kọ́.
Ayé kò tọ́ pé grandma àfin jáde.
Kó jẹ́ kí n rọra dúró sí grandma òfin bẹ́ẹ̀ yẹn. Òun ló kọ àfin sílẹ̀.
Grandma àfin. Ah, ṣe gbọ́n nǹkan grandma àfin láyé kò tọ́ ló kó àfin àdé láìkí àfin táwọn.
Bẹ́ẹ̀ni, níta wọn.
Àwọn ọmọ ọmọ mi àfin ni wọ́n sọ o. They are fine boys. I want to be like that. Ẹ kú iṣẹ́.
Yes.
Ẹ ṣe mà.
Ẹ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lọ́wọ́ yẹn. Nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ ni wípé ká kọ́kọ́, my own will be in two ways. Àkọ́kọ́, ẹ̀yìn ní àwọn airways wa wọ̀nyí, some of them, if not most of them, àwọn staff tó ń ṣiṣẹ́ ń bẹ̀, they are very very rude. Wọ́n rude tó jẹ́ pé tẹ bá fẹ́ wọ inú plane báyìí, ìmíì ni wọn ò tiẹ̀ ní rẹ́rìn. Ìwé ìtàn máa ma fi àdírẹ́sì yín gan. Ẹ kàn máa wò wọ́n pé kí ló ń ṣe àwọn ilé tí èèyàn ò bá ní sùúrù. Èèyàn á go out of his mind nígbà míì tó bá bí i. Mo ti wọ plane láti Nàìjíríà, mo ń padà sí ìlú òyìnbó ń bí. Girl kan lára àwọn tó ń ṣe ló kàn walking to me ni mo yí mú fóònù mi dání, èmi tí mo mọ òfin kan tó bí ni mo ti ń wọ plane. Ó kàn dé ọ̀dọ̀ mi ni ó ní, "Madam, off that phone."
Off that phone now now.
Ah, pé nǹkan ń ṣèyí ẹ ni, nǹkan ń ṣèyí àwọn ọmọ yìí ni.
Mi ìdálóhùn ẹ, mi ìdálóhùn. Mo wo, mo ní èmi tí mo tó yẹ ẹbí lọmọ, mo ṣáà wò ó, mo mú fóònù mi dání, mi sọ̀rọ̀, mo ṣáà mo dákẹ́, mo ń wò títí ó kalẹ̀. Ìgbà tó rí pé mi dáhùn, àwọn tó wá jókòó sínú plane wọ́n bẹ̀rẹ̀ sí í bu lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì pé, "Ah, look at the person you are talking to. Is she not old enough to be your mother?" Mo ní, "Not even mother, grandmother lèmi jẹ́." So àwọn yẹn bá wí, ló ṣẹ̀ wá calm down, ló wá wò mo kàn mí rí fún ni. Tó bá pẹ́ ni tí ó ní temper ni màá ti ókè ká pa yẹn tì. Nǹkan tí mo fẹ́ sọ ni pé ńgbà tí màá yẹn kéwà yẹn tó fẹ́ wọnú plane, tó gbé kinní yẹn lọ, tó bá yẹ pé this part of the world tá a wà bíi ni, politely náà máa sọ fún wọn ní, "Please, you can't go in with this thing." Tó bá yẹn ń ṣagídí, wọn máa bá rẹ́rìn-ín, wọn ò ní jọ́ lọ o, but wọ́n á sọ nísọ tó jẹ́ pé tóun náà bá tó bá mojú wéré ló máa sọ fẹ́dà. Wọ́n lè ní kó ṣí kinní yẹn, kó mu nǹkan tó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ immediately tó bá fẹ́ mú bọ́, pé kó wá gbé wọnú plane, wọn nígbà, because òfin ni, wọ́n dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé òfin. But to that man, èmi mo máa ń rí tó ń ṣe kinní rẹ̀, ẹ má jẹ́ n tàn yín, mi hate ẹ̀ o, but the way he behaves tó máa ń sọ̀rọ̀ sáwọn èèyàn kankan. But the thing is, nǹkan tó ṣe yẹn ó bàjẹ́, tó jẹ́ pé disgrace pàápàá ni fún irú àwọn. Ó yẹ ká kọ́gbọ́n lára ẹ̀ ní káwọn èèyàn kọ́gbọ́n, because àwọn ẹlòmíì wọ́n kò máa sọ̀rọ̀ séèyàn ṣàkàṣàkà, even tó bá jẹ́ gate man ẹ̀ àbẹ́ anybody ló fẹ́ lọ bá pàdé, ó yẹ kó sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀lẹ̀ ní ókè o, oògùn mi ní omi ló wà mẹ́, kíní kọ̀ọ̀kan tí mo mu ni mo ní ìdí ẹ̀. Wọ́n á mọ bó ṣe máa gbọ́rọ̀ yẹn kalẹ̀ bọ́ pé kó fẹ́ máa control gbogbo wọn sábẹ́ ẹ̀. Kò ṣe nǹkan tó ṣe yẹn bad gan. Ọlọ́run yọ. Tó bá yẹ pé irú this part of the world ń bí báyìí ni, wọn ò ní fún lóṣù 6 gẹ́gẹ́ bí DJ Babs ṣe sọ. Ṣe ló yẹ kán fún kọjá that time, kán sọ fún because of that bad behaviour. That's a bad behaviour. You don't behave like that in the public. Irú ọgbọ́n wo ló ń kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn ẹ̀? Irú ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ máa ti pa ẹsẹ̀ ẹ̀kọ́ kọ́ máa kọ́ lára ẹ̀? Àwọn èèyàn big men ni wa, wọ́n gbọ́dọ̀ lọ kọ́ orí ara wọn, kọ́ máa behave dáadáa, torí ẹni tó lówó lẹ́yìn ó lè dọ̀la ní ìsọjù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni o, ó lè má ní mọ́ lọ́la.
Ẹ ṣe gan wa.
Ẹni tó nípò gíga lẹ́ni ó lè rò pé ẹni tó ó lè jẹ́ ẹni tó ti fojú tẹ́ńbẹ́lẹ́ ló máa padà lọ bá. Ọlọ́run máa ẹ̀ka torí di ìrù lórúkọ Jésù. So ọ̀rọ̀ àwọn tó bá mọ̀ ọ́ dáadáa, kọ́ lọ bá sọ̀rọ̀, kọ́ yé gbogbo gàràgàrà. Èmi ni mo nílé ayé mi, mo lè yé mo lè náà bá ti sùn, ó lè èèyàn lè sùn jọ́ kan kó má jí mọ́, because èèyàn kọ́ lọ́lọ́run. Ọlọ́run ló mọ bó ṣe ń ṣe gbogbo nǹkan. Kí gbogbo wọn lọ jáwé agbẹjẹ kan so mọ́wọ́ wọn. Àwọn onígàràgàrà ní Nàìjíríà níbí báyìí, àwọn president, àwọn mínísítà, wọ́n ń gun kẹ̀kẹ́ káàkiri, wọ́n ń ṣe wọ́n bá rí èèyàn, wọ́n á kí dáadáa, wọ́n ń wọnú train, ẹjọ́ máa jókòó, wọ́n á máa rẹ́rìn sí yín. But àwọn tiwa, that's the way they are. Ẹ kú iṣẹ́, DJ Babs.
Màmá.
Justice for Alhaji o. Justice for Alhaji.
Mo ti gbọ́.
Ẹ ṣe jàre.
Justice for Alhaji.
Ah, kí ló dé ná?
Nítorí Ah, kí ló tẹ̀ dé?
Èwo rófo?
Ìwọ ni ìkejì ẹ̀ ò sí bẹ́ẹ̀ lé ní ìwọ náà tún wá, ó tún wá oppress Alhaji.
Kí ló wá dé?
Alájì ló kọ́kọ́ fọwọ́ kékeré gbá ńlá.
Òótọ́rọ̀ làwa ń sọ, òótọ́rọ̀ ti wá.
Alájì ló fọwọ́ kékeré gbá ńlá ni.
Ẹ ṣe, màmá mi.
Ẹ máa bí ètò lẹ́rù. God bless you all.
Yes, ma. Ah, grandma fi dá sí tó for the first time.
For the first time o.
First time.
Tí mo gbóhùn wọn.
Bẹ́ẹ̀ ni, first time ni. Ah, hello.
Hello bàbá, ẹ káàsán, ẹ kúrò lẹ́kú ètò sà.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Níta
Ẹ kú àtàárọ̀.
Láti ìbára níta.
Ó yá, ó yá, ẹ sọ̀rọ̀ òkè dáadáa ká lè gbádùn yín dáadáa.
Ṣé ẹ ti ń tọ́ báyìí sà?
Àti ń gbọ́ yín, àti ń gbọ́ yín dáadáa.
Kẹ́rí gẹ́gẹ́ bí DJ ṣe sọ, bàbá àwọn tó gbé 6 months jáde yẹn, bàbá ńlá cheating, wọ́n ti máa fún K1 ní 6 months. Ó yẹ kó jẹ́ bí 6 years, ọdún 6.
Ah, ah.
Ẹ̀yin ò tí ẹ fẹ́ kọ́ ṣe ṣóòtọ́ ní.
Wọn àkọrin mọ́ nìyẹn.
Wọ́n ti lọ retirement, ẹ fẹ́ kọ́ gba kọ́kúkú lọ politics.
Bóyá kán bá jẹ fún ẹ bíi 3 months or 6 months, ẹ̀hẹ́n. Ìgbà iná dájọ́ yẹn dáadáa. However, sẹ́yìn tó ṣẹlẹ̀ sí K1, ohun tó wá fún ní Nàìjíríà gangan gangan ni wọ́n gbé jáde sí gbangba yẹn. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀ náà, tí wọ́n sẹ̀ ń rí kíní yẹn lọ́wọ́ ẹ̀ ni. But hello sir.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello.
Ẹ wá jẹ́ ká tún. Hello.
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 Hello. Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Good afternoon. Oh yeah, good afternoon, sir.
Ah, àǹtí Mọ̀dí.
Àǹtí Mọ̀dí.
Àǹtí Mọ̀dí náà ti dé.
Àǹtí Mọ̀dí.
Àǹtí Mọ̀dí náà, ẹ̀jẹ̀ àjọsọ, ẹ̀jẹ̀ àjọsọ ká tó yóò bá ní o ìṣẹ́jú 3. Ọ̀yá, àti wo táyọ̀.
Okay, sir.
Oya.
One, two, three. Okay. All right, sir. DJ Babs, I am your lawyer in spirit.
Yeah.
Okay, I have your back. I got your back. I got your back, man. I got your back.
Lọ́ọ̀yà mi ló sọ̀rọ̀ yẹn.
Pé kẹ́ ẹ máa parọ́.
A máa petition láìpẹ́.
So àǹtí Mọ̀dí náà, ẹ̀yin lẹ̀ ń kọ́ client ní rọ́.
No, we are telling the truth.
Ah, àwọn lọ́ọ̀yà gidi rèé.
Ṣé pé lọ́ọ̀yà tó máa ń kọ́ yẹn ní rọ́? Àwọn lọ́ọ̀yà yìí ló kọ́ yín.
Wọn ọkọ mi ń rọ́, àwòtọ́ ọ̀rọ̀ làwa ń sọ.
Ẹ yẹ bá a dá sí program àǹtí Mọ̀dí náà.
Yes, sir. So, Wasiu is a, I think like everybody's saying, he deserves what happened to him because one, nǹkan tí Wasiu ṣe yẹn, ó threaten everybody. He threatens his life. He threatens the aircrafts. He threatened the passengers along with the pilots. That's a threat. And also, nǹkan tó ṣe fún àwọn people yẹn is an assault. That's one offense already. He's supposed to be sued for that assault, for throwing liquid substance. Either it's water or it is the alcohol. Nobody cares. The fact that you threw something on them, that's number one offense. That's an assault. You're supposed to be sued for that. They need to sue him. And two, ní pé wọ́n suspend our people yẹn. One, they're taking money out of their pocket. Now, the airline and those people need to sue Abuja, local, the Abuja local, wherever the airport, and also they need to sue Wasiu Ayinde for that too, because it didn't make no sense. Either I don't care if you are the area of whatever of the whole world, you don't have no rights, especially a person that been traveling all over the world. You don't have no rights to bring any substance or any search of anything inside the plane. That happens to us. So who are you? And now you want to say that o fẹ́ lọ dúró síwájú plane. Ó yẹ kó fi plane yẹn kó fi gbàdánù ní kó jù sókè nínú sky. Kó máa fly nínú sky kó dẹ̀ tún wálẹ̀ ni.
Ah, kò sẹ́ni tó ń fly no sky tó ń lajú sáyé o.
Òun náà ni kó fò sókè kó tún wálẹ̀ ni.
Ah, wàhálà nìyẹn, wàhálà ló wálẹ̀ yẹn.
Ire kàbìtì. Láti fi ṣe ire o. Like, no, that's what's supposed to happen to him. Like, who are you? Even Baba God said, Baba, Baba, because of one person, you think the airline's gonna wait? They're gonna close the door in your face. You have to pay another money for you to join the next flight.
Bẹ́ẹ̀ni.
That's so. Who are you to try to say that? Oh, I am Mayegun. Who cares about Mayegun? Is Mayegun putting money in our hand? Are you feeding us? So why you think because of who you are, you will use your influence to try to think that your influence is so powerful? No, I think like you said, but yeah, more. I mean, no, but yeah, that funny that no, that quick truck. You know those trucks. Whenever they're on the highway, whenever they, you know how they be driving fast. Ó dà pé truck ni àwọn pilot yẹn máa wà from before for them to do that, because wàláì ó yẹ kó gé etí bàbá yẹn, ó yẹ kó gé etí ẹ̀ sọnù ní kó gé létí kan kó má gbọ́n kankan mọ́ kó jẹ́ àṣàkẹ́, like seriously. So the Nigeria need to do better.
Ẹ ṣọ́ àti Mọ̀dínà.
Thank you.
Ẹ ṣọ́ àti Mọ̀dínà. Ṣe rí Máyégún, ẹni yẹ ni àpọ́nlé ni wọn o.
Bẹ́ẹ̀ni.
Ìtàn ṣe yẹn mi ní parọ́ fún yín, ó dùn èmi gan.
Ó máa dùn yàn.
Kí ló dùn mí bẹ́ẹ̀ ni pé ah, ẹni tí gbogbo èèyàn nífẹ̀ẹ́ sí ni bàbá yìí.
Bẹ́ẹ̀ni.
Because àwọn ti kúrò ní ẹ̀gbọ́n, bàbá ni wọ́n.
Bàbá ni wọ́n báyìí.
Hello.
Ẹ lọ́la jì.
Ọ̀túnba gbogbo lé.
Yáyàtò.
Ẹ̀ ń pariwo, ẹ̀ ń pariwo, ẹ̀ ń pariwo, ẹ̀ ń pariwo.
Àwa nìyẹn o.
Àwọn bá là ń pariwo.
Ìwà láriwo ìyá, ìwà láriwo ìyá. Ẹ má kí mi.
Aláàjì, mo kí yín.
Wọ́n kí yín o, Aláàjì, wọ́n kí yín o.
Ẹ mọ́ kí.
Mo kálàájì o.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Mo yí ká ọ̀tún, mo yí ká ọ̀tún.
Wọ́n yí ká.
Ìwé àbòsí náà gbogbo ẹ̀.
Wọ́n yí ká.
Mo yí ká DJ Babjé.
Bàbá.
Mo kí yín jàre.
Làwa nìyẹn.
Ẹ̀yin dáyọ̀ wọ̀n tì yín.
Ṣe rí i pé kíkí òrìjínà náà kí ẹ̀yin yẹn, kíkí òrìjínà náà kí ẹ̀yin.
Àwa nìyẹn.
Ẹ̀yin yàtọ̀ ẹ̀. Mo kí gbogbo lé o. Mo Mo kí everybody, mo kí àwọn mọ́mì mi tí wọ́n ṣe birthday.
Gbogbo lé kí.
Wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀. So mo kí everybody. Ginger Lolly Mama, great grandma, Ìyẹ́kìtì, Mrs. Ìlọ, everybody, Ìyálóde, everybody, Mr. Ayikoto, mo kí everybody. So very alhamdulilayi, ẹnkankan báyìí ni mo máa ń wà surprise pẹ̀lú situation Nigeria. Irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ń sìn, I want to believe that ó ti ń ṣẹlẹ̀ tipẹ́, ó ti ń ṣẹlẹ̀ dáadáa. Lójú tèmi, I would think there irú nǹkan báyìí ó strange ní Nigeria. So there will be something ẹnkankan ẹnkankan a dẹ̀ máa máa rírú àwọn kan báyìí, ẹnkankan a máa máa rírú àwọn kan báyìí tó jẹ́ pé it's just, that's why tá a máa fi rí pé Allah nìkan ló perfect. Tẹ́rí bí it bóyá ọ̀dọ̀ tèmi nìkan ni, but the way I see it, that man himself as bàbá yẹn ní àwọn sign bíi kéèyàn ní gbéraga, bíi kéèyàn wà pompous. Ẹgẹ́ nǹkan tí mo sọ tẹ́mi ṣe máa rí bàbá yẹn with some other things tí mo ti rí lọ. So bàbá yẹn fúnra rẹ̀ ganu sí ganu sí, àwọn náà wà lọ ganu sí wàhálà. Do you understand? Ó lọ, òun náà ló sọ ẹ ló ṣe wà pẹ̀lú mi.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
À ń farabalẹ̀ gbọ́ yín dáadáa ni.
Òun náà ló sọ ganu sí, òun náà ló lọ ganu sí wàhálà. Nǹkan tó ṣe, but ibi bí one of the callers tí wọ́n sọ̀rọ̀, tó bá jọ́dọ̀ wá ń bíbá yìí ní lóòótọ́, it's not a new thing. Tẹ́lẹ̀ tó bá jọ́dọ̀ wá ń bíbá yìí ní, ìwọ fúnra rẹ tó gbé kinní yẹn dání yẹn, wàá ti finish nǹkan tó gbé dání fúnra rẹ, because it is a disgrace to the FAAN, Federal Airport kìíní kan, bóyá association kìíní kan, mi ò mọ orúkọ wọn, but mo dáhùn pé FAAN ni wọ́n. Báwo ni máa yẹn ṣe rí kinní yẹn? Báwo ló tiẹ̀ ṣe ráyè rìn débi tó dé yẹn náà? Because you are not supposed to be there. Tí ó bá ń ṣe ibi tí kò sí, báwo ló ṣe ráyè rìn? Ó jẹ́ kó ti block ẹ̀, kò tiẹ̀ jẹ́ kó dé ibẹ̀ rárá rárá tọ̀. So o wọlé, o lọ rìnrìn kùnrin. Left to me gan sef, 10 years ló jẹ́ kó bá ní màní. 10 years, yeah, 10 years ló jẹ́ kó bá ní. I don't care about your career. I don't care tó o bá rórin kọ. I don't care, it's none of my business. Àwọn èèyàn ló wà nínú kínní, ó jẹ́ kójú gbà wá tí gan sef as a nation, as a little a anything. Ìwọ ìjọ wo lẹ rí wípé èlò ló wà lọ́wọ́ máa yẹn? Mi ò sọ pé tí ó bá ń ṣe owó ìjẹkújẹ, owó olùgàn tí wọ́n kó jẹ, tí wọ́n fi olè tó ń jà ta máa yẹn fúnra rẹ̀ olè. Àwọn èèyàn tí wọ́n náwó fún gan sef olè. Tí ó bá ń ṣe pé olè tó bà wá jẹ́ nínú ìlú wa, tó bà wá jẹ́, tá àti ẹ̀ mójú tá à mọ́ra, tó jẹ́ pé àfi ká ṣáà máa jalè, ká máa jalè, ká máa jalè yìí náà. How will you work? Èèyàn tó máa ṣiṣẹ́, tó máa kó gbogbo owó ilé ayé ẹ̀, tó máa kó lọ síwájú èèyàn kan tó máa lọ máa bàjẹ́, tí ó bá ń ṣe pé miss priority gan sef. Those are the things tó fún mànìyẹn ní that belief, that confidence, tó fi lọ rìn, tó fi lọ ń ṣe gbogbo nonsense tí tó lọ ń ṣe yẹn. Àwọn èèyàn lówó ju máa yẹn lọ dáadáa ń bì báyìí náà. Àwọn èèyàn tẹ́ẹ̀ tiẹ̀ gbó kan ọ̀sẹ̀ tó lówó gidi, tó lówó, tó lè ṣe owó máa yẹn ní like ASAP. Ẹ lè rí wọn kọ́ ṣòṣì gbogbo òṣì yìí náà. This is òṣì. Call a spade a spade, it's nonsense. Òun á gbé kinní lọ. I'm sorry, ẹ wọ pé tó bá fi kinní yẹn,
Etí nìkan kọ́ ni bí táàtì mọ̀dé náà ṣe sọ, etí nìkan kọ́ tó bá fi gé orí ẹ̀ dànù, torí ẹ̀ kúrò lórí body ẹ̀. Ẹ wò pé ọ̀nkayé ni, ọ̀nkayé, ọ̀nkayé ni aláàjì. Ẹ bá mọ nǹkan tó ń pè ní ọ̀nkayé, ọ̀nkan ayé ni, kò káyé, kò káyé náà. This is lawlessness, lawlessness. Ó dẹ̀ wá débẹ̀ tí ó bá tí ó kò bá ń ṣe pé yóò lójútì, ó lójútì, shameless, you are shameless, because if you tó bá jẹ́ yàn tó kó ẹ níjànú, that you know what is called humility and kò wà humble, kò humble ara ẹ, kí ló lọ́n dúró síwájú kí nìyẹn fún? Why don't you listen to the simple instruction that they are telling you? Ẹ dẹ̀ ní a lot of followers. Àwọn wèrè tó rí wọn ti yí, sorry, ẹ ní kí n má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́ bọ̀.
Ẹ kọ̀ọ̀kan àti ètí sọ́ọ̀rì a ti mọ̀ pé naturally ẹ fi ṣe kà.
Sorry. Àwọn èèyàn tó rí Àwọn èèyàn tó rí wọn ti yí sẹ́yìn náà.
Ẹwọ̀n tó máa tọ́ ní asọ́rì sí.
Wọ́n máa ẹ má bínú, wọ́n tún máa look at this man like a role model. Ẹ jọ, kí ni role model ta fẹ́ rí lára bàbá yìí tó fẹ́ kọ́ àwọn ọmọ wa? Àwa ta jẹ́ bíi ta tún kéré sí, kí la fẹ́ kọ́? Ṣé irú ẹ̀kọ́ ta fẹ́ máa kọ́ lélẹ̀? Ṣé irú nǹkan ta fẹ́ máa kọ́ pé ká máa ṣe gàngàn, ká máa jalè, ká máa ṣe, ṣé nǹkan ta máa fi láwọn ọmọ lọ́wọ́ lélẹ̀? It's just nonsense. Again, 10 years ló jẹ́ kó fún màá nìyẹn, sincerely. Ok, ó wá dé bìbẹ̀ yẹn, ó gbé fóònù dání, ṣó fẹ́ pe Tinubu ni? Tí ó bá ń ṣèlú òṣì ta wà tó jẹ́ pé tó fẹ́ pe Tinubu pé ok, kí wọ́n dá gbogbo jet dúró, àwọn èèyàn tó ń lọ síbi kankan máa lọ mọ́ o, nítorí you cannot coordinate yourself. Ẹ̀ ń hùwà bí àdàgbàjẹ́rà wùfù, wọ́n fi yín ṣe ohun bàbá, ẹ̀ ń ṣòṣì káàkiri. I am happy with that outcome wípé because wípé wọn ò jẹ́ kí má nìyẹn ṣẹ́rí. Why am I happy? Eléyìí náà á tún kọ́ àwọn ẹlòmíì náà lọ́gbọ́n, ẹlòmíì náà tó bá tún fẹ́ ṣe wú ẹ̀ ọ̀sán. Àwọn èèyàn tí wọ́n ò tún lówó tó bàbá Wàsíù yìí, tó tún ní ìgbéraga orí burúkú yìí, àwọn yẹn náà tún pọ̀, àwọn yẹn náà tún pọ̀ o. People that tí wọ́n ò lówó tóun, tí wọ́n ò mọ̀yọ̀ tóun, that they will do the same thing, àwọn yẹn náà tún pọ̀ o. Bóyá tó bá ń ríru títí ẹ̀ yìí, oníkálukú á lè máa fún ẹ̀ níjàánu díẹ̀díẹ̀. Olùkà, yes, it's true. Then we will have good role model. Then ní kí n kọ́ mi ò kí ẹ má bínú, kí n sáré lórí ti Ìyábọ̀ tí mi ò ráyè contribute, tí mo kàn ń gbọ́ program. Woman yẹn, ẹ̀ rí tẹ́ bá notice mi láti jọjọ, mo ti máa ń sọ. Woman yẹn, ayé ẹ̀ ti bàjẹ́ o. Ayé woman yẹn ti bàjẹ́ kókó. She just does not know what, kò mọ nǹkan tó kù fóun ni. Tọ́ba dẹ̀ ń sọ ṣẹ́rí, if that woman know what is good for her, téèyàn bá ti ṣòṣì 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 ṣòṣì, tó ti ṣòṣì lọ bí orí tó sọ́ngi, ìgbà míì kàkà kó tiẹ̀ kọ̀dẹ̀ rọra change. Ìgbà tó jẹ́ pé òun fúnra rẹ̀ èèyàn òṣì, àwọn èèyàn tó wà ní sákùlẹ̀ èèyàn òṣì. Nǹkan tó máa ń dùn mí fún Nàìjíríà yẹn, ó tún wá ní a lot of followers pẹ̀lú wọ̀ òṣì. Ìgbà wọn ni ìlú fẹ́ dáná? Bó ṣe ń wùwò òṣì tó yẹn, ó sì ní a lot of followers o. Ó ní nǹkan kan, ó ní ìpè nǹkan gidi kankan tó fẹ́ fi léèyàn lọ. Ó ti ń fi ìwà títí ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ti fi ń ba ayé ọmọ ẹ̀ jẹ́. Ó wá fún Naira Marley àti Sam Larry yẹn, mi ò vindicate wọn o, mi ò vindicate wọn rárá o pẹ̀lú nǹkan tó ṣe is Ìyábọ̀ wrong, but tó jẹ́ káwọn people yẹn náà jẹ́ ìyá o. Aláwọn méjèèjì, láwọn wèrè Náírà yẹn àti Sam Larry yẹn, ó jẹ́ kó jẹ́ ìyá o, ó jẹ́ kó clear wọn. It is obvious, gbogbo wa la mọ̀ tẹ́lẹ̀ pé wọn ò sí níbẹ̀, but fìtínà tó fìtínà ọmọ yẹn náà, ó jẹ́ kó jẹ ìyẹ́ wọn. Wọn innocent o, wọn innocent kankan. Then lastly, I'm having this kind of impression tí mi ò tí, I'm having this insight tó ń wá sórí mi díẹ̀díẹ̀ nípa Very Dark Man tí kò tẹ́ mi lọ́rùn, but mo ṣì ń wò dáadáa because I see him, bóyá èmi nìkan ni mò ń rí bẹ́ẹ̀, because mi ò sí, I see him putting too much pressure on trying to vindicate Naira àti kínní. See, the most of the of your focus orí justice for Mohbad yẹn gangan ni mo fẹ́ kíkiní yẹn máa ríngìlè. Justice tó fẹ́ gbà fún àwọn Naira Marley àti Sam Larry kò kàn èmi, kò kàn mí rárá. Kò kàn mí. 'Cause wèrè làwọn people yẹn náà, wèrè làwọn méjèèjì. Lọ́dọ̀ tèmi o, wèrè làwọn méjèèjì. Ọmọ bá mi ṣiṣẹ́, kò bá mi ṣiṣẹ́ mọ́, kò sí problem, máa kó tiẹ̀ lọ, máa bá tiẹ̀ lọ. Àwọn disturb ọmọ yẹn, wọ́n disturb ọmọ yẹn fọ̀rí fọ̀rí. Wọ́n disturb. Ṣé mi ò dẹ̀ gbójú kúrò ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn? Kò sẹ́yìn tèmi gbójú kúrò nú ẹ̀ o. Mi ò gbójú for the fact ọmọ yẹn kú yẹn, mi ò gbójú kúrò. Kí lẹ́yìn disturb ọmọ lọ́mọ fún? Ẹ jẹ́ ká gbogbo everything lèmi kó papọ̀ tèmi o.